Àràmẹ́ ìrírí mo mà tún ti rórí ológbò látẹ̀. Ọ̀dọ́mọkùnrin kan mà ló ti pariwo wípé bàbá àṣẹlẹ̀ kan mà ló ti gbẹ̀mí àbúrò òun, tó sì dá ẹ̀mí àbúrò òun légbodò. Ẹ dákun, ẹ gbà mí. Òun ò mà mọ nǹkan tí ọmọ ọdún 6 lè ṣe fún odidi àgbàlagbà tó tún wá jólùṣọ́ nínú ìjọ sẹ̀lẹ̀, tó sì fi gbẹ̀mí ọmọ kékeré yìí lójijì. Ọ̀rọ̀ yìí mà lékeńká. Inú wa sọ pé ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bóun ló ṣe jẹ́ tí bàbá àṣẹlẹ̀ tó fi pa àbúrò rẹ̀ ọmọ ọdún 6 léńjẹ léńjẹ nítorí Ọlọ́run. Ńlá arákùnrin mà tẹnu bọ̀rọ̀ tíya ọmọ yìí náà bẹ̀rẹ̀ sí í sunkún yọ̀bọ̀ wípé wọ́n mà ti kán mi lẹ́yìn ọ̀kan, wọ́n mà ti dẹ́mi ọmọ mi légbodò lójijì. Ìkúnlẹ̀ abiyamọ o! Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún súnmọ́ bí kẹ́ ẹ tún fìkàlẹ̀ sí, kẹ́ ẹ tún wá wọn fọ́nrán yìí. Àwọn kan mà wà nínú ayé tí wọ́n mà dájú, tí wọ́n sì máa forúkọ Ọlọ́run bojú. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu. Ẹ mà tún fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún wá wọn fọ́nrán yìí, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ kàlẹ́, orúkọ yín?
Orúkọ mi ni Dámiláre.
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 Láti bo?
Láti Àdọ́gba ni mo ti wá.
Àdọ́gba. Kí ló ṣẹlẹ̀?
Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn bàbá sẹ́lẹ̀ kan náà pa àbúrò mi o ní ìrọ̀lẹ́ yìí.
Rárá, rárá.
Ìṣẹ̀lẹ̀ kàyéfì ńlá sì ni.
Kò dá, ẹ má sọ pé bàbá ṣẹlẹ̀ kan pa àbúrò yín torí kò dá yín lójú. Ẹ tí Rárá, ẹ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ni.
Tó dá mi lójú ni.
Ẹ tí ẹ lè sọ pé bàbá ṣẹlẹ̀ kan pa àbúrò yín. Ẹ má ti sọ báwọn.
Ní tó ṣẹlẹ̀ Ẹ má bínú sà.
Ẹ ṣàlàyé síwájú.
Ní tó ṣẹlẹ̀ ní sà, ní dédé bí ọwọ́ aago bí ìrọ̀lẹ́ bí aago 5 ọmọ àbúrò mi, ó jẹ́ ẹni tó yẹ pé kò sẹ́ni tó mọ̀ ládùúgbò, gbajúmọ̀ gan. Ó máa ń ṣeré lọ, bẹ́ẹ̀ ló sì máa ṣeré padà wá. Bóyá bí nǹkan bí after like 20 minutes, á ṣeré padà wá nulẹ̀. So ó ṣáà di bí ìrọ̀lẹ́ yìí bí aago 5, àti expect pé yẹ kó ti padà wọlé, kó ti ṣeré wọlé padà, àṣà rí. Àti mo tún rábúrò mi kejì rẹ pé bí a kò lọ yẹ̀wò kó gbogbo ibi tó máa ń ṣeré lọ, àárí kó padà wá. Ló bá di pé bóyá kí èmi náà tẹ̀lé lọ. Mo ṣáà tẹ̀lé àbúrò mi lọ yẹn. Mo tún wá lọ sí ọ̀nà ibi school wọn níbi pápá, pé ọ̀nà ibi tó sábà máa ń jẹ lọ, tó máa ń ṣeré lọ nìyẹn. By the time tí màá fi dé padà, mi ì bá wọn yà nílé. So mo wá padà wá gbọ́ pé ìgbà táwọn náà fẹ́ ṣe tán, káwọn náà fẹ́ máa jáde, tó fẹ́ máa wá lọ, ìgbà yẹn daddy mi náà ti dé ni wọn ẹni yẹn nìkan wá wá tẹ́ni pé o àbúrò mi o, ó ti ọmọ kan Sunday, ó ti sínú kànga.
Ọmọ ọdún mélòó làbúrò yín yẹn?
Ọmọ ọdún 6 ni sà.
Ọmọ ọdún 6.
Bẹ́ẹ̀ ni.
Ok.
So wọ́n ló ti sínú kànga, wọ́n wá kó bàtà rẹ̀ wá nípa àbúrò mi ti.
Wọ́n kó bàtà ta ni wá?
Bàtà àbúrò mi.
Ni wọ́n kó wá?
Wọ́n kó wá bá wa.
Wá bá yín wípé àbúrò tiyín ó ti Sunday sí kànga.
Ẹ. ọmọ àwọn sínú kànga o, Sínú kànga.
Ok.
Ẹ̀ka bíi ti bó kò yé wa, àbúrò òun wá dà, òun dà tó láwọn gan ti ń wá bóòlù àbúrò sì ti ọmọ yẹn sínú kànga, kò lè jájà, kò lè sìn kankan.
Sunday yẹn, ọmọ ọdún mélòó lòun?
Bíi 6 years náà ní, irọ́ náà ni wọ́n.
Irọ́ ni wọ́n.
Ẹ̀yìn o.
Ok.
So by the time yẹn ṣá, wọn ò kí à kí ṣáà mọ bọ o kan wá o, wọ́n ṣáà tẹ̀lé wọn lọ ẹgbẹ́ báyìí sọ. So bọ́n ṣe tẹ̀lé wọn débẹ̀, kànga wọn gan kì í ṣe kànga, bíi 12 feet ni ó fi jìn, bí àgbà odidi àgbàlagbà méjì tá a bá gbé lórí ara wọn ló fi jìn. So wọ́n rẹ́nu rẹ̀, so wọ́n ẹ̀ dé gan, omi òjò ní bẹ́ẹ̀ náà, bí omi green green báyìí ló ń bẹ́nu rẹ̀, bí omi òjò ló rọ̀ sí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn níbi àgbàlá wọn lẹ́yìn ó níbẹ̀. So wọ́n sọ wá dé báyìí kí ọmọ tí a wá dà pé kí náà kan, mo rò bí ọ̀rọ̀ ò sáà wọ̀n bẹ́ẹ̀, ó wá di ìjà. Léke ìgbà tí mo ti dé padà gan, mo padà wá lọ ń báyà pé kí ló tún ṣẹlẹ̀ o. Gbà náà wáyà explain fún mi. Ìgbà yẹn sì rè, ìyá àti bàbá wọn ò gbọ́ nǹkan kan mọ́ torí ó ti dìjà bẹ́ẹ̀ yẹn náà pé ọmọ tí àwọn àdá àwa ti ń wá tipẹ́. So ìgbà tó ọmọ yẹn yín, ọmọ tí wá ti ọmọ yẹn sínú odò sẹ́ẹ̀ lè lẹ́pa wọn, ó jágbàlagbà tó yẹ pé ó lè sáré jù yín lọ, ẹ sì mú wálé, ẹ wá kó bàtà wá, ọmọ dà. So ibi sáà ti ń sin tó ti jọ́ ń fà, tó jọ́ ń fà, wọ́n wá daddy àti mummy mi, wọ́n wá lọ sí police station gbà yẹn ipe wọ́ ọ̀run wò lélẹ́yìí, àti wọ́ ọmọ fún bíi almost wákàtí kan. Táìmù tó ń sọ yìí, ó ti ń lọ bí àbí 6:30, torí ó ti ń pẹ́ gan, ó ti ń pẹ́ gan. So by the time yẹn, wọ́n pé èmi bàbá yẹn wà wájú ṣọ́ọ̀bù wa, èmi àti bàbá yẹn. So máa òkè, èmi àti bàbá yẹn làwa jọ lọ. Ẹnìkan náà dẹ̀ wà lẹ́yìn ilé wa náà, bọ̀dá Ahmed. Àwọn jẹ́ àwọn náà pẹ̀lú ọ̀rẹ́ wọn kan náà dáìkọ̀ ọ̀rẹ́ wọn yẹn náà lórí àmì pé bẹ́ẹ̀ mo ṣe ń gbọ́, àwọn náà kó bàtà wá tọ́ba bá àwọn yà ń lé pé.
Ọ̀rẹ́ ta ni?
Ọ̀rẹ́ bọ̀dá Ahmed.
Ọ̀rẹ́ bọ̀dá Ahmed yẹn.
Ń bẹ lẹ́yìn ilé ọ̀dọ̀ wa yẹn náà ni. So èmi, bàbá àti àwọn méjèèjì, tọ́rọ̀ yẹn ti di wàhálà tó ìgbà gbogbo táàmù yẹn gan, àwọn ìyá tí wọ́n ti jọ lọ sí tọlọ́pàá bí nǹkan. So àwa padà lọ síbẹ̀ yẹn, ẹ̀yin kànga èmi wá lọ òkè, ọmọ igi sábà ṣeré wá bí wọn kí wọ́n bóyá ọmọdé Torí kì í sábà sí lọ́nà bẹ̀rù gan. So aṣáwo kànga yẹn kó rí irin trace omi ẹ̀kan báyìí bẹ́ẹ̀, kò rí trace omi ẹ̀kan rárá bí kànga yẹn gan mọ́ kí èyí àwa mú kí ọ parun níbi ilé kan báyìí, wọn àti kọ̀tán náà níbi bẹ́ẹ̀ àfi yẹ inú kànga yẹn pé ọmọ wa dà tán ní kò sómi gan bí yìí bó lẹ́sìn ní ẹ̀ tó aṣáà ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, a tún fi ń gun, a tún wá fi yẹ bí omi yẹn ṣe
Bẹ́ẹ̀ ṣe jìn tó.
Bá a ṣe fi wọ́n báyìí, àwa yọ jáde, àwa fi wọn ara wò. Ẹni tó fi wọn ara wò yẹn gángan ju mi lọ díẹ̀. So ó débi ọrùn wọn bí yìí, débi ẹnu ká fi wọn bó ṣe jìn sí pé ah, kànga jíun kò dẹ̀ sọ kán tán, kò kán tán. So aṣáà kò pẹ́ rẹ̀ báyìí, a gbá ariwo náà nínú sẹ̀lẹ̀ yẹn, bóyá ẹlẹ́mìí ni o àbí nǹkan, kò tiẹ̀ yé mi. Bá a ṣe wọlé lọ báyìí, torí àti wọlé gan, ibi kànga la kọ́kọ́ wò, àti wọnú sẹ̀lẹ̀ gan. So kò pẹ́ rẹ̀ tá wọlé báyìí rẹ̀ ké kí ló ṣẹlẹ̀ wípé ah, tọmọ tọ̀rọ̀ ọmọ náà wá dé pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ọ̀rọ̀ ọ̀run ni kò tiẹ̀ tí gbà mẹ́kan yé wa pé àtẹ̀ nídìí ládà bá a fẹ́ yẹnu kànga o. Bá a ṣe bọ́ sí ju ibi tí kí ládà wà, ibi àyà bá wòlíì yẹn, wòlíì yẹn náà bẹ́ẹ̀, bá a sì gbé ládà, àwa ti bọ̀ nù kànga yẹn. So ọ̀rẹ́ bọ̀dá Ahmed yẹn ló wọnú kànga yẹn lóòótọ́, torí táìmù ò sí pé so bá ṣe gbé bá ṣe wọnú rẹ̀ báyìí náà, wọ́n ṣe ọkọ̀ fa bí ìdòdó jáde kà ìyá mi tiẹ̀ tí wọ́n gbọ́jà kò pẹ́ rẹ̀ báyìí, òkú àbúrò mi náà gbé jáde o. Bọ́ ṣe fà ẹ́ torí bí ẹsẹ̀ báyìí náà ṣe fà àwọn gbọ́dọ̀ wọnú omi yẹn tán, bómi yẹn ti mọ̀ débi yìí, omi yẹn ò da bí omi green rárá rárá.
Kò tí ì léfo gan.
Kò léfo gan, kò tiẹ̀ yé mi rárá, kò léfo.
Àbúrò tí yín tí wọ́n sọ pé ó ti ọmọ Sunday sí kànga lẹ́ padà bá nínú kànga yẹn.
ó ti tí wọ́n ẹ̀yìn o. Sínú kànga kú, ẹni tó sínú kànga yè, bó ló ṣe plọ́ọ̀mù mọ́ra wọn. Kò pẹ́ wá ṣe yọ ọmọ ẹ̀ jáde síta báyìí pé ah, jìnnìjìnnì bómi pé ah, kò pẹ́ rẹ̀ báyìí àgbè. Mo fẹ́ mọ tẹ́ gan kí nǹkan kò jáde lẹ́nu rẹ̀ gan. Bí mo ṣe tẹ̀ tó, ó kàn ebi lòún jáde, oúnjẹ tó jẹ sínú. Kò pẹ́ rẹ̀ báyìí, àgbè lọ sọ́sìpìtù àdọ́gba ní ọ̀nà health center. Kò pẹ́ rẹ̀ báyìí, wọ́n yẹ àwọn ọmọ tá a tẹ̀ báyìí tètè àtẹ́ǹdì sí wa. So wọ́n yẹ wọ́n wo stethoscope àti lórúkọ ẹ̀, wọ́n fi gbọ́ heartbeat ẹ̀, wọ́n wo gbígbà wọ́n láwọn ò gbúrò ẹ̀mí ẹ̀kan lára ẹ̀ mọ́. Ok, ṣé omi lásán ni pé ó yẹ ká lè wá nǹkan sí pé wọ́n làwọn kò sẹ́mi ẹ̀kan lára rẹ̀ mọ́, ní pé ká má bínú pé àlẹ́ lè jó wà níbí àlẹ́ for long, tó èrò ti ń sú ọmọ ọmọ, kò sẹ́ni tí ó mọ̀ ládùúgbò. Èrò ti pé gbogbo wájú hospital yẹn, èrò ti péjọ sílé gan.
Ọmọ ọdún 6.
Ọmọ ọdún 6 péré ni. Kò pẹ́ rẹ̀ báyìí ni òrìrì yẹn ti wá rí pé ó ti ń pọ̀ jù gan.
Ṣé bí mọ́mí yín lọ sí station?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tí kún station bí sáwọn náà pé ah, ẹ dúró, bó lẹ́sìn ní kí n gbé òkú àbúrò mi lọ lé, ṣé kíyà mi dé bókú ọmọ ń lé ni? Ẹ ní sùúrù díẹ̀ sí i. Ọlọ́pàá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ pé ah, rárá, dókítà gbọ́dọ̀ dí o, ó ti ń dín gbá, ó ti ń dà o, pé ah, sẹ́yìn pa fẹ́ sọ hospital àwọn ló kọ ni wọ́n òkè ó normal bọ̀, ẹ ṣe ní sùúrù díẹ̀ sí i.
Ṣé ọmọ ẹ ní?
Ó nìyẹn.
Kí lorúkọ ẹ?
Ó nìyẹn.
Kí lorúkọ ẹ?
Adémídé ni.
Adémídé. Ó ti kú báyìí.
Kú báyìí. Kan kò sì sí ọmọ tí wọn kò sú àpò omi lára rẹ̀.
Ẹni tó wá pè yín gan pé ọmọ yín ti ó ti ọmọ tó àwọn sí kànga, níbo lẹ́yìn wà báyìí gan? Ó ti wà ní sẹ́ẹ̀lì báyìí. Ó ti dà báwọn. Ẹ gbọ́ ohun tárákùnrin yẹn sọ dáadáa ni.
Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀ kọ́kọ́ bí ó ti báyà.
Àbúrò wọn, àbúrò rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 6.
Bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ.
Adémídé àbí?
Bẹ́ẹ̀.
Adémídé.
Nílùú Marí o. Kọ́kọ́rọ́ alátẹ.
A máa ṣeré ládùúgbò, ṣeré lọ ilé kejì, ṣeré wá àtàwọn ọ̀rẹ́, aṣeré káàkiri, apadà wálé.
Kì máa yára wọn o. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Ó wá ṣeré jáde lónìí, ó ṣeré jáde lónìí.
Gbéra wọn sígbó. Kọ́kọ́rọ́ alátẹ.
Bí 20 ìṣẹ́jú, bí 30 ìṣẹ́jú, ó lè lọ kó padà. Wọn ò kí ló ṣẹlẹ̀, àwọn ò mà tí ì rí Adémídé.
Kọ́kọ́ bí ó ti báyà.
Kò pẹ́ kò jìnnà ní arákùnrin kan wá wípé bàtà ọmọ yín Adémídé, ó mà ti ọmọ àwọn kan sí kànga, bàtà rẹ̀ rèé. Kànga bó lọ́mọ ṣe tìyàn sí kànga tẹ́wàá filẹ̀ tẹ́ ẹ̀ ní ra amúsíkún, ẹ sì rí pé ó tìyàn sí kànga. Ó di pé wàhálà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́mọ káàkiri, wá káàkiri, wá káàkiri.
Ni wọ́n wá tiẹ̀ wá rìn lọ bí ibi odò tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Wọ́n rí kànga kan tí wọ́n gbẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Kànga yìí wọ́n rẹ́, ṣùgbọ́n kò sí ìdérí lórí ẹ̀, wọ́n dé wọ́n ó ti wá kànga, omi ọ̀hún ti wá, kìí ṣe omi tí wọ́n ń pọn gbogbo ìgbà, bíi kí omi bí àgbàrá tàbí kí òjò máa rọ̀ bì kan kó ti pẹ́ bẹ̀ òun ni. Ó wá lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ sì rèé, wọ́n sọ wọ́n nílé ìjọsìn kan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wò pé ah, èéṣe, ó yá, ẹ wá ọparun. Wọ́n ti ọparun bọ inú kànga tí wọ́n sọ yìí. Wọ́n rí i pé ọ̀nà jì, ó jì díẹ̀, omi ò sì pọ̀, bó ló ti á jẹ́? Ọkàn wọn ò balẹ̀, ìní wọ́n fi wá wọlé lọ tìǹ níbi ilé ìjọsìn wọn. Ó yá, fún wa ládàá. Wọ́n bá ti àkàbà, wọ́n tì í bọ̀bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ọwọ́ tí wọ́n tì bọ́. Wọ́n kọ́ fa dòrò kan jáde tó ti já bẹ̀, bí àwọn pọnmi, ó ti já bẹ̀, ó ti pẹ́ bẹ̀. Ìgbà tí wọ́n tọwọ́ bọ̀ lẹ́ẹ̀kejì, wọ́n gbá ẹsẹ̀ kan mú. Ẹsẹ̀ ẹni tí wọ́n gbá mú yìí, ẹsẹ̀ Adémídé ni o. Ìgbà wọn fà á jáde, ó mà ti jọ lọ́rùn nípè. Ẹ̀gbọ́n rẹ̀ gbé bíi ká du ẹ̀mí ẹ̀, ó di ilé ìwòsàn. Gbà wọ́n délé ìwòsàn, wọ́n yẹ̀ ẹ́ wò, BID ni. Ariwo wá pọ̀. Màmá Adémídé ló jókòó yìí. Ẹ pẹ̀lẹ́. Òun ni last born ni o. Ṣé àwọn ó ti máa ń ṣeré bá wọn bọ̀, àwọn tí máa ń bá wọn ṣeré tẹ́lẹ̀ ni àbí?
Kò bá ọmọ yẹn ṣe rí, mi ì dá ọmọ yẹn mọ̀.
Ìyẹn Sunday tí wọ́n sọ yìí.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó mọ ọmọ yẹn ládùúgbò wa. Èní gan, àwọn ibi tó máa ń ṣe tó ládùúgbò náà ní ṣọ́ọ̀bù yìí wà ló jẹ́ kó máa ń lọ, wọ́n mọ̀ káàkiri tòsí ibi àwọn èèyàn wá wà náà ló máa jẹ Kò tún wá jẹ lọ lẹ́nìíra tó mo ra bọ́ọ̀ fún láàárọ̀ yìí.
jẹ lọ.
Àwọn ọmọ ẹ̀ wá bá mi ṣọdún, àwọn méjì, àwọn náà lọmọ boys bíi 3 3 years kan tọ́kọ wá, wọ́n wá jọ ń fi ke bottle, empty bottle náà fi ń play ball. Mo ní láti jáde lọ ra bọ́ọ̀ fún wọn kọ́ lè ṣeré dáadáa. Kékeré ilé tó jẹ́ kọ́ ra, mo ra kékeré fún un. Bọ́ọ̀ ni wọ́n ń play. Tó bá kọ̀ bọ́ síta lẹ́nu gate, torí gate méjèèjì tó wà ní kọ́pà ó mọ̀ ọ́ sí, tó bá lọ wọ́n á ra nǹkan fún un, torí ọmọ tó dá mọ̀ dáadáa ni. Á mú wá sílé, kò dáa jẹ́ láti ẹ̀ ń ṣeré nǹkan ẹ̀ máa pín fáwọn yòókù. Eléyà máa sọ pé òòró ní ìwọ tó yẹ pé jẹ́wọ́ nìkan ló máa ní, wọ́n pín fún everybody, òòtún ké létò tí wàá pẹ́ ju bó ṣe máa ń wọnú ilé lọ inú kọ́ńpà níwájú mi, òun náà ti ń ṣeré. Ojú dẹ̀ǹdẹ̀ mi láàmú pẹ̀lú orí fífọ́. Mo ṣàlàyé dàmọ́ wá bí àwọn ẹgbẹ́ ìṣẹ́jú ṣẹ́jú.
Ẹ kalẹ́ mà.
Ẹ kàlẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò yìí.
Orúkọ mi ni Rukayat Owóṣe ní Sulaiman. Mo wá láti Olómi Academy ní Ìbàdàn.
Kí ló ṣẹlẹ̀ ní Olómi Academy Ìbàdàn jẹ́?
Ọmọ mi ni ìyá Jamali rán ní Libya o. Mi ìdẹ̀ rán níṣẹ́ o, kò sọ fún mi, kò ṣe kó mọ́ sọ nílé. Àdè ń wá ọmọ báyìí nísìnyí, kó bá mi wá ọmọ mi jáde. Tọ́lẹ̀ jẹ́ kí n wá sọ́dọ̀ Oríyọmí o. Ẹ̀yin Ọmọ 16 years ni o.
Ọmọ ọdún mélòó lọmọ yín? Ọkùnrin àwọn obìnrin?
Obìnrin ni sà.
Ìnìyà Jamal rán lọ sí Libya?
Bẹ́ẹ̀ ni sà.
That is child trafficking. Ṣé ìyá Jamal wà ń bí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Ah, bó ló ṣe jẹ́ ìyá Jamal?
Mi kọ́ ni mo gbọ́mọ wọn lọ, mi gbọ́mọ wọn lọ síbi yẹn kan o, mi gbọ́ wọn lọ síbi yẹn kan o.
Báwo ló ṣe wá jẹ́ tán jẹ́ pé ẹ̀yin wọ́n fẹ̀sùn kàn?
Bẹ́ẹ̀, ọjọ́ yẹn tí mo ṣe, kódà mo ń fọṣọ lẹ́kùlé nílé ni wọ́n á fi ọlọ́pàá wá gbé mi ní Friday, last week Friday. Wọ́n ní àwọn wá iṣẹ́ ní ilé. Before then, ó máa wá sọ́dọ̀ mi tó máa ń ṣe lọ́dọ̀ mi ní Olómi, tó máa ti kúrò ní ṣọ́ọ̀bù. Senior ló máa ń kọ́ aṣọ ọ̀dọ̀ mi, tó aṣọ ni mò ń ta, senior ló kọ́ máa aṣọ ọ̀dọ̀ mi. Lẹ́yìn ìgbà yẹn, mo dẹ̀ máa ń bá àbúrò mi kan sọ̀rọ̀ lórí fóònù. Ó wá ní òun náà fẹ́ kí n bá àbúrò mi kí n bá a sọ̀rọ̀. Mo dẹ̀ ní èmi ò kí ń ṣe nǹkan báyẹn tí mi ì mọ ẹ́ rí before tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò kí èmi ò mọ, mi ì mọ kankan pẹ̀. So mo wá ní màá bá bàbá kì í sọ̀rọ̀. Mo dẹ̀ pé ìyẹn, ó ní ẹ gbọ́dọ̀ rí mummy àti daddy rẹ̀. Ìgbà tí mo béèrè, ó ní mummy òun, ó ní daddy òun ti kú, pé mummy òun pé wọ́n ti remarry, wọ́n wà ní Ìjẹ̀bú Òde, ń pé wọn kì í wálé, pé tí wọ́n wálé gan òun lè mọ̀mọ́ tí wọ́n ti fi lọ padà. So ó wá di lọ́jọ́ yẹn, mo lọ sí church ni. Ó ṣáà pè mí, ó ní bọ̀dọ̀ òun, ẹni á pè mí lórí fóònù, ó ní ẹ̀lò, ẹ káàárọ̀. Mo ní ẹ káàárọ̀ sà. Pé ta ló ń sọ̀rọ̀? Ó ní ẹ̀gbọ́n Aisha ni. Ó ní tó ń pòun sí ní pé tóun bá ti dé, táwọn bá ti dé jáde, àmọ́ ayọ̀jú sí mi pé àwọn ti kó 2,000 fáìṣà, kí n jọ kí n máa wọn yá wọn, kí n yá ní 3,000 sí kí ló bá wọn ṣe, kí n kó fi lọ ṣe test. Mo dẹ̀ kówó fún un. Kódà mi mọ tó ọ wá di nínú ìrọ̀lẹ́jẹ̀ yẹn tí mo ṣe church dé, mo wá ní kó wá mi mú ìrọ̀lẹ́jẹ̀ yẹn, mi tí ì rí gan sẹ̀. Mo wá rí ọ̀rẹ́ àwọn ọmọ kan, cousin rẹ̀ ni wọ́n jọ ń gbélé. So tọmọ yẹn ṣe, mo rà ní ṣáṣà sọ̀ kan báyìí fún ọ, Torí èmi èyí ṣe nǹkan mọ́mì rẹ̀ nǹkan ní wọn sí ilé ọmọ ìlú àṣàlẹ̀ mọ́mì rẹ̀ pé wọn ìgbé Ìbàdàn ní pé Ìjẹ̀bú náà ni wọ́n ní òkè. Alẹ́ jẹ́ ìyẹn tó ṣe wá dé, mo ní bá mú ìwé wọ̀ rẹ̀, bá mú ìwé wọ̀ rẹ̀. Mo ṣáà gbàwé yẹn lọ́wọ́ rẹ̀, ó wà lọ́dọ̀ mi. Wọ́n á ní tó àti di ní ọjọ́ kejì, wọ́n á fún un lówó ọ̀kadà pé kó mọ̀ lọlé. Báyìí ọjọ́ kejì pé màá jọ lọ sí ọ̀dọ̀ grandma rẹ̀, àbẹ̀jọ máa lọ síbẹ̀. Ọjọ́ yẹn ni wọ́n sọ pé ó sá nílé. Àárọ̀ ọjọ́ yẹn mo kàn tó gbá lọ níta ni wọ́n bá sọ pé ẹ káàárọ̀, àwọn bí ìdánwò ìjàmbá. Mo ní láti bò mo lé mi náà nìyí. Wọ́n ní àwọn ìjọ Aisha làwọn béèrè. Mo ní Aisha alẹ́ àná ló ti kúrò nígbà pé mi ì tí ì rí ní òní, pé kí ló dé? Wọ́n ló sá lé pé kò súnlé lánàá. Mo ní ah, Aisha. Wọ́n sà fún mi nọ́mbà, wọ́n ní ẹ fún mi nọ́mbà yín, èmi náà gba nọ́mbà wọn. Ó wá di nírọ̀lẹ́ tí mò ń ti chọ́ọ̀chì bọ̀, mo wá rí wọn, wọ́n gbé sórí ọ̀kadà, wọ́n jọ kọjá lọ. Wọ́n wá ní kí wọ́n gbé lálọ́nà òun ní ẹ̀yìn kínní mi ní ṣọ́ọ̀bù. Mo dẹ̀ gbé lálọ́nà yẹn fún wọn.
Ta ló gbé sórí ọ̀kadà?
Mọ́mì rẹ̀.
Ok.
Ó dà kan padà rí ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ wọn, wọ́n wá gbé sórí ọ̀kadà, wọn lọ. Alẹ́ jọ́ yẹn sọ adé mọ́ ní Aisha, ṣé pé òun parọ́ fún mi? Mọ́mì rẹ̀ wà ní after yẹn kíni kan. Mo ní wò àti wà àti mọ́mì rẹ̀, èsì tí mọ́mì rẹ̀ sọ fún mi lọ́jọ́ yẹn tán receive call níta lọ́jọ́ yẹn, wọ́n ní àwọn ò lọ fà fún family àbá rẹ̀ pé àwọn ọmọkùnrin wálé kó bá wọn kò lè mọ̀ dà wọn láwọn torí àwọn ní ọjọ́ òkú táwọn ń lọ kíní kan máa ṣé family dẹ̀ ni. Mo ní Aisha wò àti wo àti kíní yẹn pé mi ì ṣe yẹn kán mọ́, mo yọwọ́ mọ́. Àbúrò mi náà sọ pé kó mọ́ lọ pé òun ò ṣe mọ́, pé mi kódà èmi gan ti lé pé àti júmi àti gbogbo wọn àti Aisha pé kọ́mọ̀dé sí ọ̀dọ̀ mi mọ́. Mo ti lé gbogbo wọn dànù kó ọ̀dọ̀ mi. Ó wá pẹ́ sígbà náà, Aisha bá ní èsì tí mo sọ fún lọ́jọ́ yẹn lálẹ́ yẹn pé mọ́jọ́dọ̀ mi mọ́ o, mi ìfẹ́ wà láà family mọ́jọ́ mi mọ́. Mo sì lé lọ́jọ́ yẹn mo lé. Èso fún mi ní wípé òun lọ sí pé òun lọ bá mọ́mí ọ̀rẹ́ òun, ọ̀rẹ́ òun kan náà ti lọ, pé mọ́mí ọ̀rẹ́ òun lọ bá wọn ṣe. Mo ní mọ́ ọ lọ torí mo lè dànù lọ́jọ́ yẹn ni, mi lè parọ́, mo lé ni. So ó wá pẹ́ bí ọjọ́ wo, Aisha àwọn sínú ìwà padà wá sọ fún mi pé Aisha mọ̀ ti sá lọ lé. Mo ní òun àti family ẹ̀ ní kò sí nǹkan tó kàn mí nígbà tí mo bí tí ó bá sá lọ. Ó ṣàpẹ́ bí ọ̀sẹ̀ kẹta ní wọ́n á gbé mi, that means last week Friday ní wọ́n á gbé mi.
Ìyá Kí ni wọ́n pè?
Jama ní wọ́n á gbé mi ní target pé èmi ni mo gbé Aisha lọ sí travel àbí Libya, pé ní èmi ti á jẹ́ mi ìra Aisha pé àtijọ́ wo mo ti lè kó ọ̀dọ̀ mi tipẹ́tipẹ́.
Kí ló dé tí wọ́n á fi yín lẹ̀ ní target?
Wọ́n ní pé kí n lọ wá wá. Wọ́n ní pé táwọn bá ti mọ̀lé ní pé ṣé mo lè rí jáde ní pé àǹdẹ̀ kí mo tí màá ṣe. Wọ́n ní pé àwọn wá mú ó jí fóònù grandma yẹn lọ, grandma wọn ó jí fóònù wọn lọ. Àwọn ní pé ká lọ, ní pé kí n lọ wá ó tí màá fi track nọ́mbà yẹn wá. Òun náà fi mí lẹ́lẹ́jọ́ yẹn ní Saudi.
Ṣé tí wàá ní nọ́mbà yẹn track?
Àti nọ́mbà yẹn, ìgbà tí wọ́n wá gbé mi níjọ́ Tuesday ní ìbàyìí tán wá, àwọn ní pé Aisha message àwọn lórí pé ẹnìkan message àwọn lórí fóònù pé bẹ́ẹ̀ kò kí n ṣe voice ọmọ àwọn nìyẹn. Wọ́n dẹ̀ dá lóhùn pé àwọn ti gbọ́. Wọ́n á ní kán fún mi ní nọ́mbà yẹn àti ọ̀hún fọ́tò yẹn pé kémi náà fi wá ọmọ yẹn, pé kí n lọ fún wọn ní police station, pé nọ́mbà kan ló ti ọmọ yìí fi message wọn o, bó ṣòun ni bí ò ṣòun ni o, kán bá mi wá síta. Wọn dẹ̀ fún mi ní nọ́mbà òun la tún fi wá sí ìbà lálẹ́ yìí.
Ẹ tí wàá padà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn?
Mo ti gbogbo ẹni táwọn gbogbo tí mo ṣe kó ìgbà lọ́jọ́ Wednesday, àwọn lọ́jọ́ Tuesday yẹn, mo ti pè wọ́n. Wọ́n dẹ̀ sì ní pé kí n máa attend, pé nígbà tí kò gbogbo wọn pátá, àbúrò mi tó wà ń bẹ̀ àtàwọn àǹtí yẹn, gbogbo wọn pátá náà ti pè. Wọ́n sì ní pé àwọn mú lọ sí embassy, fọ́tò rẹ̀ pé àwọn fi hàn ní embassy, pé ìfún nǹkan tó àti wọ̀ bẹ̀ gan làwọn ti dá padà, pé àwọn ò pé àwọn bá mi dá padà, pé kìíní kó ṣe fi yọ̀nà kó lọ́rùn mi torí mi mọ̀ nǹkan parẹ̀. Èmi náà ni mo gbé kúrò nílé.
Síbẹ̀ ṣe rojọ́ lọ́dọ̀ ọlọ́pàá náà ni?
Bẹ́ẹ̀ ni, mi ń parọ́.
Ó ti parọ́ ti fọ́tò tuntun fún un. Òun ló lọ bá a ṣe test o, ìwé test mẹ́rin àwọn ọlọ́pàá mo sì yà sọ ìwọ ló mú lọ ṣe test torí káwọn ọlọ́pàá náà bí ilé nǹkan tó sọnù.
Èmi ò mú lọ sí test o. Church ni mo wà.
Oníwọ̀n ló mú lọ ṣe test nǹkan tó sọ lé fún 2 3,000.
Church ni mo wà. Church ni mo lọ, mi lọ.
Pé ló fún kún bá mi wọ́n mọ̀ mi ìyá jàmọ́ bá wọ́n mọ̀ mi, wọ́n ló mọ̀ mi lọ sí Libya o.
3,000 ni mo fi Èmi ò mọ́ mọ́ wọn lọ.
Wọ́n ló mọ̀ mi lọ sí Libya, bá wọ́n mọ̀ mi wá o. Wọ́n lọ ṣe test fún o sí sẹ́ẹ̀dì test ẹ̀ sí Libya, ó ti send fọ́tò rẹ̀ sí Libya.
Wọ́n ti pè àbúrò mi tó wà bẹ́ẹ̀, wọ́n ti pè, kò sí mi ì mọ bí tó mọ lọ, mi ì mọ́ mọ́. Mo ti mi tipẹ́.
Òun ló bá ṣe test Ó ti send test rẹ̀ sí Libya, ó ti send fọ́tò rẹ̀ sí Libya.
Mi ì mọ̀
Ìyá Aisha àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Lórí tẹ̀ ń yọra yín lẹ́nu. Ìyá Jama.
Sá.
Bó ṣe rojọ́ ń tọ́ ọlọ́pàá ni?
Gbogbo ẹ̀ náà wọ́n gba statement.
Bó ṣe rojọ́ náà ló ròyìn?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe á wálé? Bí a ká mú ẹ lọ sí NAPTIP, ó kúrò ní tọlọ́pàá. Bóyá sábúrò ẹ tó wà ní Libya tó ń wò wá báyìí.
Mi mọ, mi mọ, kò ní fún àǹtí Bùsáyọ̀.
Wò ó, tábúrò ẹ tó wà ní Libya bá ń wò wá, tó bá mú Aisha wá ńlọ ẹ kí wọn náà tó rí gbòòrò ọmọdé má wulẹ̀ sọ. Mo wá láìpẹ́, má worry, má worry, má worry. Ó ṣe àfi Kúránì Ọlọ́run búra. Bó ṣe wà yìí, bó bá fi Kúránì búra, ànígbà. Máa gbọ́, ìyá Jamal, bó fi Bíbélì gan búra, ànígbà, torí àmì tó ń ṣe inú méjèèjì gan báyìí, ìtọ́wọ́ ẹ̀ bá ti bà ní. Bí wọ́n gan ṣe rojọ́, Àbúrò rẹ ló wà lọ́hùn. Mọ́ bá mi ká lọ o. Ìwọ ló bá ṣe test.
Mi mú lọ. Ó fi nọ́mbà ẹni yẹn pè mí, ó lẹ́gbọ̀n òun, ó ní ẹ̀gbọ́n.
Ó wá fún ẹ ní test, àbí?
Ó fún mi ní 2,000, ó ní àwọn kò 2,000 naira fún.
Ìgbà tó ṣe test tán, ó wá fún ẹ, àbí?
Èmi mo gbà lọ́wọ́ rẹ̀.
Fún kíni?
Àwọn Júmi ní pé kò sọ nílé fáwọn, pé kò sọ nǹkan fún grandma.
Ta ni jẹ́ Júmi?
Ọmọ cousin wọn ní Júmi yẹn.
Ìgbà tó gba test lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ fi ṣe test tó lọ ṣe tó wá fún ọ?
Ó ní pé kó ṣe test ni. Ó ní
Ta ló sọ pé kó ṣe test?
Àbúrò mi yẹn.
Tó wà níbo?
Ní Libya.
Eh? Ah ah, má ṣe bẹ́ẹ̀.
Kó má mi wà ní.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ah, ṣé police station target sílẹ̀ pé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá máa lọ yàgàn kú o. Ah, ẹ wá máa lọ yàgàn kú. Àbúrò rẹ wà ní Libya, àwọn ọmọ tí máa jẹ sọ́dọ̀ ẹ̀ ń ṣe test. Ìwọ lọ́n bá àbúrò rẹ sọ̀rọ̀, lọ́mọ yẹn bá gba fóònù pòun fẹ́ bá a sọ̀rọ̀.
Rárá o.
Ṣé ọmọ ń bá àbúrò ẹ sọ̀rọ̀ rí àbí ó bá sọ̀rọ̀?
Bá sọ̀rọ̀ rí.
Àbẹ́yìn èèyàn, ṣé mo ṣé àbẹ́mi ni mọ tí mò ń ṣe ni?
Ó ní ọmọ kan wà ní school àwọn Aisha lórúkọ. Ó ní ìgbà tèmi ti lé tí mo ti ní pé tí mọ́mí ẹ̀ ti sọ statement yẹn, lèmi ti lè dànù. Báwo máa ṣe máa gba ọmọ tí mi mọ̀ lé rẹ̀?
Àbó ti lé ní. Ó yẹ kó yí ẹ pé àbúrò rẹ.
Gbogbo ẹ̀ náà ti ṣe ní police station, gbogbo ẹ̀ pátápátá. Táyé mo ná gbogbo ẹ̀ pátápátá ní ti ṣe níbẹ̀.
Bó ṣe ń sọ yìí, òun indict àwọn ọlọ́pàá yẹn. Ọlọ́run, indictment ni tó bá ń sọ pé o sọ ogun eléyìí tó ọlọ́pàá, o sì jáde, àbí?
Kéde pé wọ́n fi mí lẹ̀ báyẹn o. Wọ́n ní kí n lọ akéde pé wọ́n fi mí lẹ̀ o.
Gbogbo ohun tí wọ́n bá ní ọlọ sẹ́ńtà ọkọ ẹni ọmọ sí àtàwọn ẹbí ẹ̀, ìwọ wà ń bẹ̀ ní tí wọ́n yẹra ìṣà. That is child trafficking. Ọmọ yẹn, ọmọ 16 years ni. Nínú òfin Nàìjíríà, A nígbàgbọ́ pé kò tí ì lè dáronú tọkàn tí ó ṣe nínú ayé ẹ̀, ó dìgbà tó bá wọ 18.
Mi ò mọ ibi tó ti ṣe.
So gbogbo ohun tí wọ́n bá jẹ mọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá lọ́wọ́ nínú ẹ̀, child trafficking ni wọ́n ń pèrú ẹ̀. Is criminal under the law of Federal Republic of Nigeria. Èyí tó yẹ pé tí àwọn NAPTIP bá gbá àyàn mú, àwọn NAPTIP tí wọ́n bá gbá àyàn mú, ah, èèyàn mọ̀ lóhùn o, òun ò ṣerú ẹ̀ mọ́ o. But I like you, Mọ́mí Jamal. Ọlọ́run mú nífẹ̀ẹ́ yín fún kinní kan. Ẹ mọ bá ṣe ń parọ́, ẹ mọ bá ṣe ń parọ́. Bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọkùnrin kan ń parọ́ fún mi láàárọ̀. Mo wá sọ fún pé, you know what, lẹ́gbẹ̀gbẹ́, tear a sheet of paper, kọ irọ́ ń dáadáa, kó mark ẹ̀, kó wrong ẹ̀, kó make sure kó perfect, kó tó gbé wá bá mi. Ó wá ṣàṣẹ̀ṣe calculation ẹ̀. Nígbà tó wá rí ètò ń pa fọ́gà ẹ̀ wrong lóòótọ́ o. Wọ́n á ṣe, ọ̀gá aláyé, mò ń parọ́ fún yín ni, ó jẹ́ ìjẹ́ nígbà tó ẹ ìyá Jamal, honestly, ẹ mọ̀ sọ̀rọ̀ yìí.
Alhaji, mi mọ́ ọmọ wọn lọ.
Mo mọ̀.
Mi mọ́ ọmọ wọn lọ.
Honestly, ẹ wọ́n mọ̀ wọn lọ lóòótọ́.
Kán pé.
Ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́ abániyáwó lára ni. This is the same style tí ẹ̀yin alárinà máa ń lò, bí kẹ́ ẹ gbé kọ́ náà ni kí wọ́n gbọ́ pẹ̀mbẹ́ nìkan sọ̀rọ̀, kọ́ wa ní pé àwọn náà dẹ̀ ní interest kinní kan, àbí kẹ́ ẹ mọ́ bọ́mọ kan sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín. Irú ẹ̀yin tẹ́sí máa ń lò náà ni ẹ̀yin àwọn tí ọmọ, ẹ̀yin tí ọmọ kéékèèké bá máa ń rìn sí lọ́dọ̀ báwọn. Bí ó bá jẹ́ hairdresser, yóò jẹ́ ti rán sọ abẹ́ tí máa ń ta ìpápánu nǹkan kan fún àwọn ọmọ iléèwé girama, nítorí pé area of concentration wọn nìyẹn. The reason tí ọ̀rọ̀ yìí ò fi lè jọ èmi lójú ni pé ikún wọ́n ní ikún ó lè ní ọ ibi ẹni ọmọ jẹ́ pàmọ́ ni. Ó ní kì í ṣe bí ìhun orí tó ń bá ti ń kọjá lóko ẹ̀pà báyìí fúnra ẹ̀pà ni ọmọ kó sì ń lápò kórókóró. Ó ní tó ṣẹlẹ̀ nu torí tá a bá mọ̀ ṣe bí idán ní rí.
Torí pé a kì í ṣe mímọ̀ ṣe bọ̀, torí pé a ti ń ṣe ní gbogbo ìgbà, a dẹ̀ ti listen sí explanation ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mọ́mí Jamal, ẹ máa lọlé. Mọ́mí Aisha, ẹ máa lọlé. Òní ní Friday, mo fún mọ́mí Jamal ní Saturday, mo fún wọn ní Sunday. Tó bá di Monday, mo mọ̀ pé àbúrò wọn tó wà ní Libya yóò ti mọ̀ wípé nǹkan ti yíwọ́. Ètò wa likely ni pé ó ṣeé ṣe kí wọ́n sì wà lójú ọ̀nà kán mọ́ ti débẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ kí ìyá Jamal mọ̀ pé ọ̀ràn ńlá ló ń dá, ẹ lọ bá mi kó àwọn méjèèjì tó wà ń tàn wá kí n fi wọ́n ṣe specimen fún ìyá Jamal, èyí tí ò lè rìn mọ́ àti èyí tó jẹ́ pé apá kan àtẹsẹ̀ kan ti lọ inú àwọn ọmọ kéékèèké bí irú wọn tẹ̀ ń kó lọ Libya. Ọ̀ya, ìyá Aisha, ṣé ń wo àwọn ẹni yìí? Ẹ̀yìn kámẹ́rà sóun wò wọ́n. Ọ̀ya, ìwọ ni ọkọ́kọ́ rìn báyìí, ìwọ ni ọkọ́kọ́ rìn. Ẹnì kan àbọ̀dé Libya nu tún rìn báyìí. Sẹ́rí pápá kan àtẹ̀sẹ̀ kan ò ṣiṣẹ́ mọ́, àbọ̀dé Libya nu. Ọ̀ya, ìwọ náà rìn. Ọ̀ya, máa bọ̀ báyìí. Sọ fún mi, níbo ló ti kàdánwò ẹ lẹ́sẹ̀ yìí? Bọ́ súnmọ́ mi, súnmọ́ mi. Ẹ wọ ọmọ ọ ọ pẹ̀lẹ́. Ọ̀ya, súnmọ́ wájú díẹ̀ sí, súnmọ́ wájú díẹ̀ sí, pẹ̀lẹ́. Ọ̀ya, bó ló ti kàdánwò ẹsẹ̀ yìí?
Libya ni sà.
Ọ̀yẹ̀, ṣàlàyé bó ṣe jẹ́ fún wa.
Ìgbà tí mo lọ sí Libya.
Ìyá Jamal, máa wo ó, máa mo wọ́n wo bí ọ̀rá Aisha. Ọ̀ya.
Ìgbà tí mo lọ sí Libya, àwọn mọ́tò tí a máa ń gun, àwọn ọkùnrin máa ń di igi mú níbẹ̀. Bẹ́ẹ̀ ló ti kọ́kọ́ gba igi mọ́ mi ní ẹsẹ̀. Ẹsẹ̀ yẹn dùn mí títí tí mo fi dé Libya.
Igi náà gbá mọ́ lẹ́sẹ̀ báwọn, wọ́n fọ́gi mọ́ lẹ́sẹ̀ nu níbi tán, níbi hips báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ìgbà tí mo jẹ̀ dé Libya, dókítà ní bọ́gà mi bọ̀ kò treat mi, ó gbé mi lọ sí ibi iṣẹ́ bẹ̀. Mo máa ń lọ ibi iṣẹ́ bẹ̀, kò jẹ́ kí n fún mi lóògùn. Ibi tí mo ti wá fẹ́ nu iná, torí a máa ń gbé ládàá, a máa fi nu iná tó yẹ pé ó máa ń jìnnà gan. Bẹ́ẹ̀ mo ti ré bọ́lá torí ládàá títí títí tí bọ́gà mi dẹ̀ treat mi.
Ó tún fẹsẹ̀ yẹn gbálẹ̀ again.
Mo ré bọ́lá torí ládàá again. Bọ́gà mi jẹ́ ní tán bá gbé mi wálé, òun máa tà mí sílé aṣẹ́wó. Mo jẹ̀ wá ń rọ́jú títí títí mo fi san owó ẹ̀tàn pẹ̀lú iṣẹ́ láì lògùn, láì sinmi. Ní ẹsẹ̀ yẹn fi wá worst sí, tó wá rí pé mi lè lọ bí iṣẹ́ mọ́.
Ó ti worst sí báyìí.
Bẹ́ẹ̀ sà, tó fi di pé mi lè lọ bí iṣẹ́ mọ́.
Ní ìsìn, èló lọ wá mú bọ̀?
Nothing, sir.
Ó mú nǹkan kan bọ̀ ju pé ọ̀dà aláàbò ara bọ̀ lọ ni. Ọ̀yà, ọ̀yà, pẹ̀lẹ́, má lọ bẹ̀, pẹ̀lẹ́. Ọwọ́ ilé àbí ìwọ náà fẹ́ sọ̀rọ̀ ni? Ọwọ́ ilé ti tó, ẹ má lọ ta, ẹ pẹ̀lẹ́, ẹ má lọ ta. Mo fẹ́ kátẹ́gùn gidi ọ̀fẹ́ sí wọn níbi ìdí ẹ̀ ni o, kí n tó kó wọn lọ lú wọn. Ní ẹ ṣe dé kọ́ yìí o, ó burú jù báyìí lọ ń gbà wọn dé o. Ẹ wá jókòó báyìí, yáyì wá jókòó. Níbo ló ti ń bọ̀? Wá jókòó, ẹ jókòó. Eléyìí sẹ́ ń dé láti Libya báyìí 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 ni o. Ìyá, ẹ jókòó. Ah ooo, ẹ bá ń pè kánú àwọn ọmọ òun, mo fẹ́ bí nìkan kan wọn kọ́ mọ̀ bínú. Bá ń pè kánú àwọn ọmọ òun, bá ń pè kánú wọn. Ẹ ẹ tí mo bí léèrè ọ̀rọ̀ kọ́ mọ̀ bọ̀, kọ́ mọ̀ bọ̀, bá ń pè, bá ń pè. Níjọ́ mo ti ń kígbe ẹ má lọ Libya, ẹ má lọ Libya, eré lẹ rò pé mò ń ṣe àbí? Ẹ má lọ Libya, ẹ má lọ Libya. Ẹ̀yìn mo bí ọlẹ́rìí kan jẹ níta ń bẹ̀ ń.
Ẹ sọ wípé nínú tí n bá rí ikú àbí Libya, èwo ni màá lọ? Mo wá ní pé ikú.
Mo ní tó bá tún sọ.
Ẹni pé tí n bá rí Libya àbí ikú, pé èwo ni mo máa mú? Mo wá ní pé ikú.
Kàkà kọ́ ọ lọ Libya, ọ̀yà kú ni.
Bẹ́ẹ̀ ni sà.
O sì ní kú lágbára Ọlọ́run. Ẹ ìyá, ẹgbẹ́rún sí máìkì mà ẹ rí pé sọkúsọ ní sọ, ó ní kàkà kó ń lọ Libya, wọn ọ̀yà kú ni.
Kò ń ṣèsọkúsọ, òdodo ọ̀rọ̀ ló sọ sà.
Ẹ̀ẹ́.
Òdodo ọ̀rọ̀ ló sọ sà.
Bẹ́ẹ̀ náà ṣe dé yìí, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ padà sí Libya kọ́?
Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ò ní jẹ́.
Díẹ̀ ló kù kó pa mí, Ọlọ́run ló kó mi yọ ni.
Ó yá, ìwọ máa lọ, ìwọ máa lọ, ìwọ máa lọ. Ìyá Aisha, máa gbọ́ o. Ìyá Jamali, máa gbọ́. Bóòlù ọ̀nà Libya o, ẹ káàbọ̀.
Ẹ ra sà, ẹ kalẹ́ sà.
Ó kọ yín àti bí ẹ ti dé àti bí ẹ ti ń bọ̀ àti bí ẹ ń lọ.
Orúkọ mi ni Olúwatóyìn Ayébọyìn Olúwatóyìn. So
Mo ń bọ̀, mo fẹ́ kí ní ọ̀bọ sí ilé ẹnu dáadáa. Ẹ̀yin ẹ̀ súnmọ́ wájú díẹ̀ sí máìkì tiwa wọn súnmọ́ ni. Ẹ ṣeun.
Mo máa ń gbọ́ ètò yín dáadáa tẹ́lẹ̀ nígbà tí fóònù mi fi dà. So fóònù ni mo kọ́kọ́ ní, fóònù ni mo rà ló kọ́kọ́ fa problem fún mi.
Ní Libya?
Ní Libya, because fóònù yẹn kò ń ṣe tuntun ni mo rà á, àlòkù ni mo ra fóònù yẹn. But nígbà tí mo rà á, mo ṣáà ń lò ó. Agent àràbù tó gbé mi lọ síbi iṣẹ́ mi ṣáà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bó ti lọ wo status mi, bó ṣe share gbogbo fóònù mi, nọ́mbà mi, contract mi, bó ṣe share rẹ̀ káàkiri, ó lọ ṣe copy rẹ̀, ó gbé sí edit. So Nàìjíríà, ẹni tó èmi àtọmọ mi lájọ lọ, because ọmọ yẹn ó fẹ́ ṣe freedom, ó ti kọ́ ṣe ó fẹ́ ṣe freedom, òun ló fi ní òun ó lọ. So mo ṣáà ní kó má lọ, ó láfi tó láti òun ó lọ. Bí mo ṣe tẹ̀lé nìyẹn pé mi lè fòun nìkan sílẹ̀ ìlú tí mi mọ̀ rí.
Ọmọ nǹkan ló jẹ́ kẹ́yìn lọ.
Ọmọ yẹn ló jẹ́ kí n lọ wípé ìlú tí mi mọ̀ rí, mi lè fi sílẹ̀ kó lọ. So later, ìgbà tá a dọ̀hún, kálukú pínyà, ó lọ sí ọ̀dọ̀ bọ́gà tí èmi náà lọ sọ́dọ̀ bọ́gà mi, òun ṣiṣẹ́, òun náà ṣiṣẹ́. Ìgbà tó di pé ó sanwó bọ́gà ẹ̀ tán, mo pe connection tó ṣe connection mi fún bọ́gà mi. So ẹnì yẹn tí bá ti pe ọmọ yẹn, kò ní jẹ́ kí n rí bá sọ̀rọ̀. Ẹnì yẹn wá ní kí n lọ sọ́dọ̀ rẹ̀ so that tí n bá ti wà ní ìkíà rẹ̀, màá lè máa fi ẹ̀mí ọmọ yẹn mí, kò ní jẹ́ pé a jìnnà síra wa. Ẹ wo bí mo ṣe wà lọ́dọ̀ ẹ̀ tó, kò fi àyè sílẹ̀ láti rí ọmọ yẹn bá sọ̀rọ̀. Ọmọ yẹn sanwó tán, mo ní kó jẹ́ kí n fún un ní account number. Ọmọ yẹn ti gbowó 4 months. Ọdún kan náà bá a dámọ̀ràn ká tó kúrò ní Nàìjíríà. Ọdún kan àtoṣù 3 ló gbà lọ́wọ́ rẹ̀. So later, ọmọ yẹn ṣiṣẹ́ 4 months. Later, iṣẹ́ 4 months yẹn, bó ṣe sọ pé ọlọ́pàá mú ni ẹ wo, láti inú oṣù kẹfà ọmọ yẹn wà ní station. Ọmọ tó sanwó ọdún kan àtoṣù 3 fún ẹ, kò tiẹ̀ yà sí, kò họ́ lára rárá. Later, tí má ṣáà ti fẹ́ pè lórí fóònù yẹn, kò fi àyè sílẹ̀ láti pè. Ìgbà tí fóònù yẹn ṣáà ń dà mí láàmú, bí mo ṣe lọ ta fóònù yẹn ni. Mo wá tún fún un lówó. Mo ta fóònù yẹn, mo rà á ní 500 dinar. So ìgbà tí mo tà á, mo tà á ní 150 dinar. Mo wá ní àwọn ọmọ tó wà nílé tí wọ́n wà ní school, màá lè máa rí wọn bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kójọ kó bá mi ra fóònù kékeré. Bílà ló tún lọ rà wá fún mi. Bílà yẹn, wọ́n tún gbé sí edit, wọ́n tún lọ ṣe copy òun náà. Kò sí mi ní movement. Tí n bá ti lọ sílé àràbù báyìí, àràbù máa lù mí ni. Kódà bí mo ṣe wálé yìí, aṣọ ẹyọ kan tó wà lọ́rùn mi ní jàlábíà yìí.
Aṣọ kan tẹ́ ẹ mú bọ̀ rèé?
Aṣọ kan tí mo mú bọ̀ ni.
Láti gbà wo lẹ ti lọ?
Láti 2023.
Ah!
Kódà later, ìgbà owó tí owó iṣẹ́ ọmọ yẹn ó tún wà lọ́wọ́ rẹ̀, mo ní kó tiẹ̀ fún mi lówó iṣẹ́ yẹn, kò kówó yẹn kalẹ̀.
Ọmọ yín wá wà ní prison?
Ó wà ń bẹ̀. Mo dẹ̀ lọ sí embassy. Aisha gan lórúkọ rẹ̀. Mo lọ sí embassy.
Police station ló wà àbí prison?
Police station ló wà. So station kan wà tó máa ń deport èèyàn, tó jẹ́ pé wọn ò kì í gbẹ̀bẹ̀ ń bẹ̀. Ó di dandan wọ́n máa deport ẹ̀ ni. Ìgbà tí mi ṣáà rí ibi tí mo lè gbé mọ́, mo lọ síwájú embassy. Ibẹ̀ ni mò ń sùn fún odidi one month níta gbangba ní títì. Ibẹ̀ ni mo sùn fún one month. Ìgbà tó di pé ara mi fẹ́ máa gbọ̀n, tára mi ò gbé mọ́, òun ni mo ní kí n máa bọ̀ wálé. So ìgbà tí wọ́n tún gbé mi wálé, wọ́n ní ẹ̀ plane ló máa gbé wa. Wọ́n ṣáà gbé plane red kan báyìí kalẹ̀. Plane yẹn, àárín inú igbó kan báyìí ló ìmọ̀ pé bóyá plane máa ń rìn lẹ́lẹ̀. Plane yẹn ò fò lókè, lẹ́lẹ̀ ló ti rìn. Kódà ìhun tá a fi rìn kò tó one hour Inú ilé kan, inú ilé yẹn, gíláàsì ló wà ní gbogbo ara rẹ̀ báyìí.
tó fi dé Nàìjíríà.
Ibẹ̀ náà lọ já wa sí nínú igbó yẹn. Gbogbo àwọn tó kù mí, wọ́n kó wọn lálẹ́ yẹn. Wọ́n ní kí wọ́n wá fún 5,000. Ẹni tó wọ́n gba 9,000 lọ́wọ́ rẹ̀ pé àwọn máa mú wọn lọ sí parking. Èmi kò sówó kankan lọ́wọ́ mi. Later láàárọ̀, ẹnì kan sá sọ fún mi torí fóònù yẹn, ìgbà tí kọ́lọ́ọ̀dì kan wà lórí rẹ̀, àwọn kọ́lọ́ọ̀dì yẹn, kọ́lọ́ọ̀dì tí ò dáa ni. Èmi mo sá ṣe prayer tí àwọn kọ́lọ́ọ̀dì yẹn tó fi lọ, tó fi kúrò ní orí fóònù yẹn, because gbogbo èèyàn ló ń sick, ẹlòmíì fọ́ lójú, ẹni tó yẹ pé tó bá dúró báyìí, níbi tó dúró ńbẹ̀ ló máa máa tọ̀ sára gbogbo ẹ̀. Èmi ni mo ṣe prayer tí gbogbo ẹ̀ fi lọ. Bí mo ṣe lọ sí embassy tó, àwọn embassy ò wò mí ṣe láàánú. Inú igbó náà tún gbé mi lọ. Tẹ́ bá rí nǹkan tí wọ́n fi gbé mi láti ìjàrún tá a ti gbéra, gbogbo inú igbó, gbogbo inú oko àwọn Haúsá, gbogbo ibẹ̀ náà ń gbé mi káàkiri kó tó di wípé ó di àárọ̀ yìí kí n tó dé.
Ọmọ ìlú wo gan ni?
Ọmọ Gànà ni mí.
Ọmọ Gànà ni. Bó láṣẹ wá rọ ọmọ yín báyìí? Kí ló kọ rẹ̀?
Christiana Ọlámídé.
Ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí?
Ó wà ń bẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ló ṣẹ̀?
So ó ní lálẹ́, torí mo lọ sí prison yẹn, àjọlọ àti ìyá kan ni. So lálẹ́, ó ní wọ́n ní kóun lọ mú nǹkan wá nínú mọ́tò. Ìgbà tóun dẹ̀ débẹ̀, òun ò rí. Òun wá padà sẹ́yìn pé tó òun ò rí nǹkan tẹ́ ní kóun mú wá o. Ó ní wọ́n bá ní kóun lọ sùn. Bó ṣe dàárọ̀ tí wọ́n wá jẹ́ pójí 5,000 dinar gbé nìyí. Láti inú oṣù kẹfà ni wọ́n ti tì í mọ́lẹ̀.
Torí 5,000 dinar ló sì wà nù ẹ̀wọ̀n láti oṣù kẹfà.
Wọ́n ti tì í mọ́lẹ̀.
Ẹ ìbéèrè wa ni pé àti ẹ̀ mọ̀ gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí nígbà tẹ́ ẹ wà ní tẹ́ ẹ̀ ń lọ sùn ta tẹ́ ẹ̀ ń lọ sùn gbogbo ẹ̀ ẹ̀rọ ọmọ Nàìjíríà tẹ́ ẹ lè sáàdì ń bẹ̀.
Àìmọye ọmọ Nàìjíríà òun ò ṣe, kódà kò sọ́mọ Nàìjíríà tó ṣe mí láàánú. Kò sí ọmọ Nàìjíríà tó ṣe mí láàánú. Bẹ́ńbàṣì ti ṣe tó. Kódà àwọ̀ kọ́lọ́ọ̀dì yẹn gbogbo wọn gan mọ̀. Later tí bá ti ṣe prayer báyìí, àwọn àràbó máa ń gbọ́ prayer mi tí n bá ṣe. Wọ́n máa fi ń ka Kùránì, wọ́n máa ń gbé Kùránì jáde tí n bá Ìmọ̀rú àwọ̀, àwọn àwọ̀ blue bí àwọ̀ kinní tó wà lórí.
Èwo ní jẹ́ kọ́lọ́ọ̀dì?
Àwọn àwọ̀ blue kan wà lórí fóònù yẹn.
Nǹkan ti ṣẹlẹ̀ o.
Àwọn àwọ̀ blue yẹn wà lórí fóònù. Kódà tẹ bá rí ìṣọwọ́ táwọn àràbù ṣe ń ṣe ọmọ Nàìjíríà ní Libya nísìnyí, kò yí sí rárá.
Ah, ìgbà wo lẹ ti kúrò Libya tẹ́ fi ṣẹ̀ dé?
Àná, ìjárun ni mo ti gbéra.
Àwọn tó mọ tẹ́ ẹ mọ́ bá ṣiṣẹ́, wọ́n máa ń nà yín?
Wọ́n máa ń nà mí o.
Wọ́n àdẹ́bí nǹkan kan gbá yín lórí?
Wọ́n fi anything bá mi lérí.
Ẹ sì jábọ́ ìgbà tẹ́ ń gòkè ní àwọn tẹ́ ẹ mọ́ fi ṣe.
Anything ò ṣe mí, daddy. Nǹkan kí ò ṣe mí, mo wà okay.
Ọ̀rọ̀ yín ti ń tà sí o.
Ọ̀rọ̀ mi ò tà sí sà, nǹkan kí ò ṣe mí. Ọlọ́run ọba ń gbọ́.
Ẹ ṣọ́.
Nǹkan kí ò ṣe mí. Kódà tẹ bá pe embassy, wọ́n máa sọ̀rọ̀ nípasẹ̀ kọ́lọ́ọ̀dì tí mò ń sọ yẹn. Wọ́n máa sọ̀rọ̀ nípasẹ̀ rẹ̀.
Kọ́lọ́ọ̀dì àdúrà ni wọ́n pa kọ́lọ́ọ̀dì rẹ lórí fóònù. Ìyẹn ò ìyẹn tà sí gan.
Daddy, kò tà sí, Ọlọ́run ọba ń gbọ́. Kó má dà fẹ́ni tó bá parọ́. Níbi ọ̀rọ̀ fóònù mi náà dẹ̀ ní, tí bá ti lọ síbi iṣẹ́, wọ́n á máa pariwo bọ́gà mi, wọ́n á máa ṣe gbá, wọ́n á máa ṣe.
Bó lẹ ṣe bó lára yín báyìí?
Nǹkan kí ò ṣe mí.
No, nǹkan kan ò ṣe yín lẹ́rìn láti fọ́jọ́ 5 ẹ̀ ń sùn ta nínú òtútù.
Kíní ni mo wọ̀, mọ́tò tírélà ni mo wọ̀.
Bó lẹ tún ti rí tírélà tẹ wọ̀?
À ń sùn lójú ọ̀nà. Láti Kánò ni mo ti gbé tírélà.
Bó lẹ ṣe dé Kánò gan?
Ibi tí mọ́rúwá jẹ́, ibi tí pléènì já wa sí, àti bẹ́ẹ̀ lẹ́nìkan ti help mi tó fi machine gbé mi dé Kánò. Ibi tó já mi sí gan kò ń ṣe Kánò gan. Kò ń ṣe Kánò gan, àti bẹ́ẹ̀ lẹ́ni yẹn ṣáà ti help mi tí wọ́n ti fà mí fún mọ́tò tírélà. Tírélà yẹn ni mò ń bá bọ̀ díẹ̀ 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 tí mo fi dé lánàá.
Kọ́kọ́ bí ó ti bá ya gbé o. Kọ́kọ́rọ́
Ìyá àjàmá, ṣe ẹ ti rí Dubai, ẹ ti rí Libya, Aisha wà báyìí.
Ilé ò bá dùn bí ìgbà ẹni ló máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó fọn rere kẹ́bí wa má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Owó tàtẹ́ ní wọn kì máa yí ara wọn.
Níbo lẹ wá fẹ́ lọ báyìí?
So nǹkan tó jẹ́ tó gbé mi wá nìyẹn. Ìgbà tí mò ń bọ̀, kódà mo tọrọ owó ní Kánò ni mo fi rí owó mọ́tò tó gbé mi dé bí báyìí. So ni mo wá fi wò pé kí n wá sọ́dọ̀ yín, bóyá màá rí ìrànlọ́wọ́ Ọlọ́run kí n tiẹ̀ rí owó mọ́tò tí màá fi padà sí Èkó, torí Èkó ni bàbá ọmọ mi wà.
Ṣé kìí ṣe pé bàbá ọmọ tó wà Kristiana náà ní Èkó náà wà?
Kò ń ṣèkó ló wà.
Torí yóò béèrè ọmọ rẹ o.
Kò ń ṣèkó.
Owó mọ́tò Èkó, Ọlọ́run ó ṣèyàn, á fún yín lówó mọ́tò láàárọ̀ ọ̀la tẹ́ máa lọ sí Èkó. Yeah.
Àwọn òbí
Yeah, she's normal but traumatized. Yes, she's normal but wọ́n ti wà traumatized. You are right.
Gbéra wọn síbò. Kọ́kọ́rọ́ alátẹ.
Tán bá ṣe díẹ̀ sí, tán bá ṣe díẹ̀, tán bá lo Nàìjíríà díẹ̀ sí, tátẹ́gùn fẹ́ sí wọn dáadáa, wọ́n máa wà òkè.
Kọ́kọ́ kọ́kọ́ bí ó ti bá ya gbé o.
Ẹ dìde, wọ́n á fún yín lówó mọ́tò láàárọ̀ ọ̀la, ẹ máa lọ. Ìyá Jamal,
Kọ́kọ́ bí ó ti bá ya
pé àbúrò rẹ, mò ń wago, mo tiẹ̀ tún ti ń waste time nínú time rẹ. Ọjọ́ Monday á pàdé Aisha, Ọlọ́run ó sọ dé ojú bá ń lọ. Ẹ súnmọ́ máìkì yẹn dáadáa, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ dáadáa làwọn èèyàn ò fi gbọ́ yín. Lẹ́ẹ̀kan sí, orúkọ yín sà?
Abdulaziz Olúwafẹ́mi.
Abdulaziz Olúwafẹ́mi, ọmọ ìlú wo ni?
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́. Bọ̀dá náà tí Ògbómọ̀ṣọ́, Ògìdán, Ògbómọ̀ṣọ́, Túndé Ìyàndá, Ògbómọ̀ṣọ́, Sákírù, Ìjẹ̀bú, sọ́rí. Ẹ̀dọ́sẹ̀ tí owó dáadáa sóṣù 6 náà ni.
Oṣù 3.
Oṣù 3 sẹ́yìn. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
A máa ń jọ ń wà ní ṣọ́ọ̀bù ni. Tá bá jọ wà ní ṣọ́ọ̀bù, mo máa ń gbé wọn lọlé.
Ẹ̀rú ọ̀kadà?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Tí n bá ti gbé wọn lọlé, mo máa ń sọ fún wọn pé màá ra nǹkan fún wọn pé ká tó lọ láti ṣọ́ọ̀bù ni wọ́n fi tẹ̀lé mi. Tó bá ti wá tẹ̀lé mi, mo fi bá wọn sùn.
Lè fi ń bá wọn ṣe sá?
Fi ń bá wọn sùn.
Lè fi ń bá wọn sùn, fine. Ah, àwọn méjì lè máa ń gbé lọlé lẹ́ẹ̀kan náà nà?
Iṣẹ́ kan náà.
Ṣé báwọn méjì lè máa ń gbé lọlé?
Bẹ́ẹ̀ ni.
Báwo lè ṣe wá ń ṣe pẹ̀lú kan, ìkejì ńkọ́ nígbà tí ẹ bá ń ṣe pẹ̀lú kan?
Wọ́n máa ń tẹ̀lé mi lọlé ní weekend. Wọ́n bá tẹ̀lé mi lọlé ní weekend ni mo máa ń jí kan lóru.
Ok, wọ́n máa sunlé yín ní weekend.
Weekend.
Àwọn òbí wọn ńkọ́?
Wọ́n wà.
Ẹ kí ló dé tán lọ sunlé tí yín gbà tán lóbi?
Wọ́n náwọn ó tẹ̀lé mi lọlé ni.
Ẹ gẹ́tẹ̀, àwọn òbí wọn wà láyé?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tán wá wá sunlé tí yín, tán wá ń tẹ̀lé yín lọ lé? Wọ́n mọ̀ pé ẹ̀ níyàwó ńlé, ọmọ kéékèèké dẹ̀ làwọn méjèèjì, kò dẹ̀ ṣiṣẹ́ táwọn òbí wọn ń ṣe. Kí ló dé táwọn òbí wọn ní kí ọmọ tàwọn máa tẹ̀lé yín lọ lé lọ sunlé yín? Ṣé ibi bó níyàwó àtọkọ tó bí wọn ń sùn?
Tó ṣẹlẹ̀ ni pé àwọn ọkùnrin ló máa ń tẹ̀lé mi lọlé tẹ́lẹ̀. Kúrò di pé àwọn obìnrin yẹn náà padà ń tẹ̀lé mi lọlé.
Ìgbà tẹ wá gbóbìnrin lọlé, ẹ̀ gbá àwọn ọkùnrin pẹ̀lú wọn?
Màá jọ ń lọ náà ni.
Ok, pẹ̀lú bí gbogbo wọn ṣe wá máa ń wà yẹn, ọbọ̀ rẹ̀ ṣe wá máa ń ṣe?
Tí wọ́n bá ti sùn lóru, mo máa ń jí.
Ìtẹ́ ẹ bá nídìí inú wọn, ẹ jí, ẹ gbé kúrò níbi táwọn yòókù wà, ẹ gbé wọ ibi tẹ́yìn wà lọ. Àwọn yòókù ní ó dẹ̀ sùn nínú ilé?
Bẹ́ẹ̀ ni.
Sáwọn ọmọ yẹn ò ké ni? Ẹ máa sọ̀rọ̀ ni.
Wọn ò ké.
Wọn ò kì í ké. Ọmọ ọdún mélòó ni wọ́n?
7 years.
Ọmọ 7 years. Kò sí ọmọ obìnrin nínú àwọn ọmọ yín?
Ó wà ń bẹ̀.
Tíyàwó yín kó lọ?
Obìnrin ni.
Àwọn méjèèjì. Àwọn ọmọ yín ju àwọn ọmọ tá à ń sọ yìí lọ?
Ọ̀kan.
Ìkan jù wọ́n lọ. Ẹ lè ránṣẹ́ sí ọmọ yín pé kí ìyàwó yín bá yín gbé wá, tẹ́ bá fẹ́ kó ọmọ kékeré wà pẹ̀lú yín, àbí kẹ́ ẹ parí ìjà tó wà láàrin ẹ̀yin àti ìyàwó yín, kẹ́ ẹ lè mọ rí ìyàwó yín bá lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ kékeré? Wọn kì í ké?
Kékeré.
Ọdún kelòó ní tẹ́ ti wà pẹ̀lú wọn?
Bí oṣù, bóyá oṣù kẹrin ní báyìí.
Tẹ́ ti ń bá wọn ṣe kínní?
Bí oṣù kẹta bọ̀, oṣù kẹrin ni mo dé àyíká wọn, ni mo ní ṣọ́ọ̀bù ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wọn.
Ẹsẹ̀ débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Báwo làwọn parents wọn ṣe trust yín bẹ́ẹ̀ yẹn tẹ̀sẹ̀ débẹ̀ lóṣù kẹrin? Sẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe ń láyé yín bọ̀? I don't understand. Ẹ mélòó lẹ ti dì pẹ̀lú ọmọ kọ̀ọ̀kan náà, àwọn méjèèjì?
Àbúrò bọ́ bí ẹ̀ẹ̀mẹ́ta ni àbúrò.
Àbúrò ìyẹn ọmọ ọdún mélòó? Ọmọ ọdún 7. Ẹ̀gbọ́n ńkọ́, bí ẹ̀ mélòó?
Ó máa tó bóyá 8 or 10.
Tẹ̀gbọ́n ọmọ ọdún 9 àbí ọmọ ọdún 12? Ìyẹn máa lọ bíi 12 times. Ẹ bọ́ ọmọ ọdún 7 sùn lẹ́ẹ̀mélòó náà pè yẹn? Ẹ̀mẹ́ta. Ẹ bọ́ ọmọ ọdún 12 yẹn sùn bóyá bí ẹ̀mẹjọ àbẹ́ ẹ̀mejìlá náà. Ọlọ́run wọlá àdédé àkókò yìí, wọlá àwọn tó fún lọ́mọ tí ọmọ ìyá ọmọ, bá wa fáwọn tí ọmọ ìyá ọmọ náà lọ́mọ, Ọlọ́run. Àwọn kan wà, wọ́n ń sunkún ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run, tó bá fún wọn lọ́mọ, wọn à ní fọmọ wọn tàfàlà, wọn à ní bọjọ́ ọ̀la ọmọ wọn jẹ́, wọ́n mọ pampa ọmọ wọn, wọ́n mójútó wọn. Wọ́n lá àwọn tó fún tí ọmọ yìí rẹ̀, báwa fún àwọn tó ń sunkún ẹ̀, tí wọ́n ń sunkún bá ṣe ń gbọ́rọ̀ yìí nítorí àìrí kankan bí wọ́n wá yìí má jì pé àwọn kan bí wọ́n dẹ̀ sa àwọn ọmọ wọn báṣubàṣu.
Kábíyèsí Olódùmarè.
Kò lè tòun tó ló ṣe. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀ kọ́kọ́.
Ẹ pa kámẹ́rà tó wà níbi àga yìí. Mi ì fẹ́ rójú àwọn òbí yẹn bọ̀, mo fẹ́ kán wá sọ̀rọ̀ nítorí àwọn ọmọ wọn ni mi ì fi fẹ́ rójú wọn. Tí mo bá ti rójú wọn, àwọn èèyàn ó ti mọ àwọn ọmọ tí mò ń sọ. Mi ì dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ kí any of them tó bá ṣe tán láti sọ̀rọ̀ kán máa bọ̀ báyìí. Ẹ má dárúkọ yín o. Ẹ kalẹ́ mà. Ẹ sọ̀rọ̀ sókè ni. Ẹ kalẹ́. Yes ma. Ẹ bá mi sọ̀rọ̀, báwo ló ṣe jẹ́ tí ọkùnrin yìí tó dádúgbò yín láàrin oṣù 4 tó fi di pọ́ mọ́ yín lọ sùn ọ̀dọ̀ máa yìí?
Ẹ pẹ́ fún wa sà.
Àmín.
Ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ wa nítorí mo mọ̀ wọ́n, mo mọ ìyàwó wọn tẹ́lẹ̀ àti ọmọ, torí school tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ni ọmọ yẹn ń lọ. Bọ̀ ìwà mọ ọkọ gangan, bọ̀ ìyàwó àti ọmọ ẹni mo ìgbà tó ń tó dé ọ̀dọ̀ wa ni mo tó mọ ìyàwó ẹ̀. Mo mọ̀ pé òun ni ọkọ woman yìí. Bọ̀ bí ó ṣe ṣẹlẹ̀ ni pé wọ́n wá gba ṣọ́ọ̀bù ní ọ̀dọ̀ wa. Ṣọ́ọ̀bù mi lélẹ́yìí, ṣọ́ọ̀bù wọn lélẹ́yìí, ṣọ́ọ̀bù wa ó sún mọ́ra wọn ṣá. Wípé ó wá pẹ́ sí àwọn bí ó ṣe wá, ọmọ ẹ̀ wá lo olùdé, ọmọ méjì ló bí, obìnrin méjì. Bó ṣe wá lo olùdé lọ́dọ̀ wọn ní ilé bàbá wọn ni o. Ó wá díjọ́ náà bá ní à, torí wọ́n jọ máa ń ṣeré papọ̀ wọn àtọmọ bá ní kọ́ wọn kó wọn lọ sí ilé. Mo ní à, ilé báwo? Mo ní àwọn ọmọ ò lọ sílé. Wọn wá ní à, pé kí ni sọ fẹ́ pa wọ́n jẹ ni, sọ fẹ́ ṣe kìí ṣe pé àwọn ọmọ wọn jọ máa lọ ilé torí wọn fẹ́ lọ wo bọ́ọ̀lù, ní pé kó fi lè dúró ti àwọn ọmọ òun nínú ilé àti ọmọ ọ̀rẹ́ mi ọkùnrin àti ọmọ mi méjì. Wọ́n ṣàjọ lọ. Bọ̀ yí àgbánú wọn, mi fẹ́ kó tẹ̀lé wọn jọ́nà. Mo ní n ò lọ́n tiẹ̀ ni pé tí bá fẹ́ kó àwọn tó kù lọ ni pé kán kó wọn lọ. Wọ́n ṣà kó wọn lọ níjọ́ náà. Wọ́n lọ sùn ọ̀dọ̀ wọn. Ìgbà tó wá di ọjọ́ kejì, wọ́n wá wá ní níjọ́ Saturday ni wọ́n wá níjọ́ Sunday láàárọ̀. Èmi náà mo dé ṣọ́ọ̀bù, mo tí ó sábà wọn bu ráìsì tó ń dáná ní ìjọ́ náà ni mo fi dé. Mo ní à, mo sì kí má jẹ́, mo ní ẹ máa kú tọ́jú àwọn ọmọ yín. Mo ní ẹ máa kú tọ́jú àwọn ọmọ yín. Wọ́n sá ní nǹkan. Ó wá yá, ó wá ń lọ bí ọ̀sẹ̀ kẹta síra wọn. Ó rẹ àǹtí mi kan lákẹ́lẹ́, mo wá lọ sí ọ̀dọ̀ wọn bí around 6.
Ọmọ ìlú wo ni?
Kútọ́nù ni sà.
Kútọ́nù ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dìde. Ọkọ yín ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin àtọkọ yín ọ̀jọ́ gbé?
Àjọ gbé.
Ẹ jọ gbé?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti kọ́ra yín?
A ti kọ́ra wa.
Ọ̀dọ̀ yín láwa lọmọ wà?
Bẹ́ẹ̀ni.
Wow. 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 Ọmọ ìlú wo lọkọ yín?
Kútọ́nù ẹ, Yorùbá ni.
Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Ìlú wo ni?
Ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn lọkọ yín. Báwo ló ṣe máa ń tọ́jú àwọn ọmọ yẹn sí?
Kì í tọ́jú wọn, òun ló fàjà.
Kò ń tọ́jú wọn?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ ti pé ọdún mélòó?
Ó ti ń lọ bí ọdún 2 nísìn.
Ó ti tó ọdún 2 tẹ́ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé wọ́n máa ń wo àwọn ọmọ?
Kì wá wò ó, but ṣọ́ọ̀bù mi kò jìnnà sí ilé ọ̀dọ̀ wọn.
Kò wá wò wọ́n?
Kì wá wò wọ́n, bọ̀ àwọn ọmọ yẹn gba tẹ́lẹ̀ náà, gbà tọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mi fẹ́ kí wọ́n mọ lọ sí ọ̀dọ̀ wọn níbi ibẹ̀ yẹn torí ẹni tó ṣe àá méjì ni ó fẹ́, ó wá lé wa jáde, ó wá gbé ìyọ̀sùn kan wọlé. Ìyọ̀sùn yẹn wọn àti ẹ̀ náà jọ ń gbé bọ̀. Mo á torí ìyọ̀sùn, mo ní àwọn ọmọ mi ò gbọ́dọ̀ dé ilé ibẹ̀ yẹn torí ilé ò jìnnà sí ṣọ́ọ̀bù. Asábà wọn wọ́n wá ní òun ní àti tẹ́lẹ̀ náà ìgbà tó ṣe nǹkan kan lórí ọmọ yẹn tó ọmọ àti jẹ wàhálà ni. Bí ọmọ ṣe ń lọ school èmi ni. Ìgbà tí mo ní pé ó ti sùn ọmọ yẹn ní à, bí mo ṣe ń dalẹ̀ yẹn gan, ó fi mo ń fún ní ayé jẹ ni. Mo wá lọ sí human rights. Níbi human rights ní àjọ sọ, wọ́n sì pé òun náà wá, wọ́n wá àjọsọ yẹn láàyè ara wọn. Wọ́n wá ní ṣé wọ́n fẹ́ kí ìjà parí. Ó sà ní láláì òun fẹ́ kí ìjà parí, ní pé bòun náà ṣe máa ṣe ìyàwó mẹ́ta, bí wọ́n ti fẹ́ nìkan sínú ilé, bòun náà ṣe máa ṣe agbára òun ò ká. Èmi gan mo sì ní pé mi ń bá tọmọ wá, ẹ̀mí ń bá tọkọ wá, pé nǹkan tó pa papọ̀ láàyè mi àti ẹ̀ kó mójútó wọn ọmọ.
Madam?
Wọ́n jọ sọ̀rọ̀ sí mi.
Madam, ó yẹ kẹ́ ẹ lẹ́wọ̀n, kọ́kọ́ yín náà lẹ́wọ̀n. Mi mọ̀ bóyá àwọn ìjọba wa ti ṣe irú òfin báyìí. Tí ò bá sí, ẹ̀yin méjèèjì Ẹ jẹ̀bi ju ọkùnrin lọ, àti ẹ̀yin àtọkọ yín, ẹ̀yin gángan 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 lẹ́bàá yí àwọn ọmọ ìjẹ́. Ẹlòmíì ò kí n mọ implication aftermath effect rape. Kò ń ṣe àwọn ọmọ yẹn ò tí ì mọ nǹkan kan sí i. Àánú Ọlọ́run ló lè jẹ́ kọ́kọ́ tó bá fẹ́ wọn gbádùn wọn láyé. Àánú Ọlọ́run ni. Ẹlòmíì bẹ́ẹ̀ ni wọ́n tó yẹ pé ó lè mọ́ gbádùn ìbálòpọ̀ mọ́ tí ó fi kúrò láyé. Ó lè kó sórí ẹlòmíì, ó lè kórìíra ọkùnrin tó bá ti rọ́kùnrin. Effect tó wà fún abuse ó le gan o. Mo ti sọ àwọn èyí tí mo rí rí ń bí dáadáa. Ẹ jẹ̀bi púpọ̀. Ẹ rí i pé mo ní abájọ nígbà tí mo gbọ́ pé ẹ̀ ẹ́ ṣe Yorùbá, ẹ̀ ẹ́ ṣe Nàìjíríà, ọmọ Kútọ́nù tún ní bí ọmọ Yorùbá kan, ẹni tí ẹni kọ́ ọmọ yín lọ sùn ọ̀dọ̀ ẹ̀, sọmọ tiẹ̀ wà lọ́dọ̀ ẹ̀. Àwọn ẹgbẹ́ wọn wo ló wà lọ́dọ̀ rẹ̀ tí wọ́n àwọn ọmọ yín fẹ́ lọ máa bá ṣeré tó fi ní kàn ọmọ yín máa bọ̀? Kò ní reason kankan, kò ní kankan, kò ní point kankan láti convince yín tẹ́ fi gbà pé kọ́ ọmọ yín lọ bẹ̀. Tí wọ́n sì pé àwùjọ tó dáa la wà nínú káwọn ọmọ yín mọ̀ sí lọ́dọ̀ yín gan mọ́ ṣáájú àkókò yìí, tàbí kí wọ́n wà lọ́dọ̀ yín kí wọ́n sì mọ̀, kó sì jẹ́ pé ẹ̀kàn ń jẹ́ ìyá wọn, wọ́n kàn wà lábẹ́ yín ni, ìjọba ó máa mójútó wọn lábẹ́ yín tàbí kán gbà pátápátá. Ọwọ́ ètò wa ṣẹlẹ̀ yìí, àtẹ̀yìn àti bàbá wọn àtẹlẹ́yìn, gbogbo yín wọ́n máa kó yín wọ̀ bí wọ́n ṣe máa kó adìẹ wọ̀ lálẹ́ tí wọ́n máa sí wọn lẹ̀ láàárọ̀ nínú ibi mọ́ lọ́njọ́ ní ibẹ̀ ni wọ́n kọ́kọ́ kó yín sí. Wọ́n wá gbá àwọn ọmọ ìlọ́wọ́ yín, ẹ̀ wá ní rí wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣe tó ń tẹ́ ẹ ṣe yìí, wọ́n ti ní depression nígbà wọ́n gbọ́ ọmọ wọn lọ́wọ́ wọn láwọn ìlú kan tí wọ́n ti lófin tí wọ́n sì ń tẹ̀lé ní tí ò tiẹ̀ tó báyìí rárá. This is the height of it. Ọmọ méjì tó jáde nínú yín, àbẹ́ nǹkan lẹ́bọ̀n méjèèjì, ọkùnrin kan wá ń pín wọn, ó ń pín wọn bá lò pọ̀. Ọba ọmọ yín ọmọ ọdún 12 lò lẹ́ẹ̀mejìlá. Ìwọ̀n tó lè sọ fún wa nìyẹn o. Ó lè mọ̀ràn títí ó ti sọ di routine, ó ti sọ di routine, ó ti mọ lára, ó ti sọ ọmọ yìí kò bọ́dà láti níyàwó mọ́, ó ti sọ di routine. Ọmọ yín ọmọ ọdún 7, ọbọ̀ olóró ń bá a lò pọ̀ lẹ́ẹ̀mẹ́ta àbẹ́ẹ̀mẹ́rin, kò rántí mọ́. Ibi tí wọ́n bá tẹ́ ọ tí ẹ̀yin ẹ dákun madam, nígbà táwọn ọmọ ẹbí mọ ní ìbẹ̀yìn méjì yìí.
Mẹ́ta náà ni.
Mẹ́ta náà lẹ́bí. Ìkẹta máa ń sùn pẹ̀lú yín àbí?
Ọkùnrin ni.
Ọkùnrin nìkẹta, wọ́n jọ máa ń sùn bẹ̀ náà ni. Ibi ìlú ṣe wá ń sun nígbà tí ọ̀ṣọ́ ọmọ rẹ kẹ́kẹ́ pẹ̀lú rẹ, ó lè ń dá sùn sóò tí lọ́kọ mi o. Ṣé báwọn ọmọ yìí náà lọ́mọ fi sọkọ àwọn náà lásán òbúra rẹ, bó lọkàn rẹ ṣe balẹ̀ tó ti sùn, bó ló ń ṣe kojú rẹ, bó ló ṣe jíire, bó ló ṣe lálàá burúkú, bó ló ṣe tójú oorun bójú kú, bó ló ṣe etí ojú oorun wọnú àìsàn, bó ni wọn ò ṣe máa gbé ọ lápá lẹ́sẹ̀ ńjọ́ kejì, wọ́n mọ̀ pé o ti kú. Ọmọ mẹ́ta ló bí ìkan kò súnmú ilé pẹ̀lú rẹ, wọ́n lọ sùn pẹ̀lú ọkùnrin ṣé pé ọkàn mọ́ ẹ́ ní kì í sì pé ọmọ ìdílé ẹ̀ kankan àti ẹ̀kọ́ àwọn ọmọ lọ ọmọ rí mọ́. Ìyàwó rẹ̀ tó lọ́ọ̀mọ̀ rí wọn wá pé ìyàwó rẹ̀, èmi ọmọ ilé wọn òun náà kàn fẹ́ nù ìbá yìí tó ti kọ́ ọmọ tó ń kúrò lọ́dọ̀ rẹ̀, ọwọ́ àdìjẹ́ nìjẹ́ ọwọ́ àmọ́ ọmọ kí ó sì bí ju mẹ́ta náà lọ, ọ̀fọ̀ ọmọ mẹ́ta sì lẹ́kọ̀ọ́. Àwùjọ tó mọ̀ rẹ̀ ò sùn ọ̀dọ̀ rẹ̀ tó sọ̀dọ̀ rẹ̀ ò jíire. Tó bá ṣe pé ritualist ni tó gbégbá lé wọn lórí ńkọ́, tó kún mẹ́tẹ̀ẹ̀ta tó dé tó sì ní mọ́tọ́ lọ, ó pa wọ́n sáyé ní báyìí, tó bá tún wá pa wọ́n sọ̀rọ̀ ńkọ́. Kí ni wọ́n pè lábíamọ? Kì í ṣẹni tó lóyún tó ru oyún fóṣù mẹ́sàn-án tó sọ ni wọ́n pè lábíamọ. Ẹni tó bí ọmọ yẹn tó wá ń tọ́jú ẹ̀, tó ń fún un ní tó yẹ ọmọ lásìkò etí ọ̀yẹ́ kọ́ ọmọ ọgbà tó máa ń béèrè, tó ń deprive ẹ̀ tí ò sun tí ò fún, tó sì ń sọ ọmọ tí ọ̀jẹ̀ kọ́ ọmọ ó jìn sọ́fìn. Ó jẹ̀bi púpọ̀. Ọmọ mẹ́ta yóò wá lọ gbé wọn, Yóò tẹ wọn lẹ̀, yóò ṣe wọn báṣubàṣu, yóò tún dá wọn padà. Sí àmọ̀ bóyá ń ṣe méjì gan lójúmọ́ báyìí, bóyá ń sa àwọn méjèèjì gan lójúmọ́, tí ó gbé kan, tí ó ṣe tán, tí ó tẹ́lẹ̀, tí ó tún gbé kejì. Ah, no, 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 no. Ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ bá dé láti ibi tẹ́ ẹ lọ. Ẹ dẹ̀ tún tọrọ àforíjì lọ́wọ́ ẹlẹ́dàá àwọn ọmọ yẹn. Ẹ lọ ibì kan. Ẹ dọ̀dọ̀ ọlọ́pàá o. That is total negligence of responsibility, total negligence of responsibility. Ìmọ̀ bóyá n tí ẹ mọ̀ bóyá òfin wà sá ní o mọ̀ àwọn bóyá rú òfin yẹn wà. Ẹni ọba ti bímọ tí ọba ti lè tọkọ máa lẹ wọn, àbí tí ọba ti bímọ tí ọba ti lè tọ́, kéèyàn kó bí n tó lè tọ́ náà. Ah ah, àwọn ọmọ tí wọ́n wà prone to anything, ọmọ ọdún 8, àwọn ọmọ ọdún 7, bọ́n ló ti fẹ́ protect rẹ̀, bọ́n ló ti fẹ́ defend rẹ̀. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Bóyá ọkọ yín ni tí wọ́n fẹ́ sọ tí wọ́n fi rò pé kò yẹ káwọn ojú làǹbà lábẹ́ òfin. Ẹ dìde, ẹ jẹ́ wọn bá fún wa jókòó. Mi ò sọ ojú yín nítorí mi ì fẹ́ kí àwọn èèyàn dá àwọn ọmọ yẹn mọ̀. Mi ì sọ ojú yín. Ẹ súnmọ́ máìkì, ẹ súnmọ́ máìkì. Àbẹ̀yìn àti ìyá ọmọ ẹ̀yẹ àtàwọn ìyá ọmọ ẹ̀ ń fẹ́ra yín?
Rárá o.
Wọn àpò olóòtú tí lóò ní parọ́ fún mi.
Mi ò fẹ́ra
Ẹ fẹ́ra yín. Ọmọ ẹni tó ń fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ tí ìyàwó ọmọ yìí fẹ́. Ṣé Ọmọkùnrin ní ìmọ̀?
Ọkọ wọn tí mo mọ̀ ní.
Ṣé kìí ṣe pígbà tí ọba kó ọmọ wádọ̀ rẹ o, bóyá náà lọ sun ìta ni pẹ̀lú ọkùnrin ni?
Èmi ò mọ̀ yín.
Ah.
Ǹlẹ́ dá.
Ẹ mọ̀ bọ̀ sà, ẹ mọ̀ bọ̀ madam. Ẹ gbé kámẹ́rà kó lójú máa yìí. Ẹ ti kó mbẹ. Ok, ẹ ló máìkì mà. Ṣé tí ẹ bá kó ọmọ fún ọkùnrin, ẹ lọ ọ̀dọ̀ ọkùnrin míì ni? Ẹ gbẹ́nu sí máìkì mà.
Ilé ni mo lọ sùn.
Ẹ lọ ọ̀dọ̀ ọkùnrin míì?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe àgbàlagbà, ọmọ kékeré ni yín, ẹ lè ní ọkùnrin míì tẹ́fẹ́.
Mi lọ ta, inú ilé náà ni mo lọ sùn.
Inú ilé lẹ́ lọ sùn, kì í ṣe pé ẹ ní kankan tó serious tẹ́ lọ sí.
No.
Ok, ẹ máa lọ, ẹ kúrò mẹ́. Ẹ káalẹ́ sà.
Kálẹ́ sà.
Ṣé mo lè mọ̀ dí tó fi òfin ní mú yín fún bẹ́ẹ̀ ṣe ṣayé àwọn ọmọ yìí? Ó yá, ẹ má dàkọ yín o, pèsè torí yín, torí àwọn ọmọ yìí. Tó bá ti gbókọ yín wá ní, ah, bàbá àwọn lágbájá nù, àwọn lágbájá náà ń sọ. Ó yá.
Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Lérí ọ̀rọ̀ yìí, ó jẹ́ ní tí ó bá mi nínú jẹ́ tó pọ̀, nítorí pé obìnrin tí wọ́n bá ń bá wí, tó bá sọ pé tọkùnrin báwo, bí ṣe máa rí nìyẹn. Èmi àti ẹ̀ àti divorce. Mo ní kó kọ́ ọmọ wá, lóun ò kọ́ ọmọ wá. Ó ní kí owó oúnjẹ, owó school kankan, mo ní màá máa san. Létà ó kọ́kọ́ ní káàmà yìí kí wọ́n má kì mí mọ́. Ṣé mi kan bàbá wọn ni? Ó gbé mi lọ sí human rights, àtibẹ̀ mò ń fún wa ní jíjẹ mímu. But n tó wá fà tó fi jẹ́ wájú tàmí gan ni pé torí pé ní tí mo bá fún kó má bàa ó lè mọ́tò ni wọ́n fi ní kó máa dúró níwájú tàmí kó máa ta ọjà. Nígbà tí ó bẹ̀rẹ̀ ìrìnkúrìn, òun náà ni mo lè jáde.
Irú ìrìnkúrìn wo?
Ẹ ṣe.
Torí òun sọ pé àbímọ mọ́ wò ní yín ni ló jẹ́ kó wọn jáde pé n tó fàjà náà ẹ̀ tọ́jú ọmọ.
Àwọn Ni mo fẹ́ sínú ilé lẹ́ẹ̀kan náà, wọ́n á lura wọn débi pé wọ́n á sora wọn lókun níyàlé àtìyàwó. Nígbà tí
Wọ́n nara wọn, wọ́n sora wọn lókun.
Lókun níyàlé àtìyàwó, àwọn méjèèjì mo lé jáde nígbà tí wọ́n fẹ́ pa mí.
Gap mélòó ló wà láàrin ìgbà tẹ́ fẹ́ wọn?
5 years ah.
Mo rò pé lẹ́ fẹ́ wọn lẹ́ẹ̀kan náà.
Mi ò pé by the time mo kó wọn sí Inú ilé tí mo kọ́.
Ok, ṣé ìyáálé lòun àbí ìyàwó?
Ìyàwó.
Ìyàwó, ok. Òun àti ìyáálé rẹ̀ wà nara wọn bàjẹ́.
Bàjẹ́.
Wọ́n tún sora wọn mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, débi pé gbogbo ọ̀rọ̀ yìí ẹbí dá sí tì.
Wọn gbọ́.
Ìgbà tó di pé kẹ́mi mẹ́mọ́ bọ̀, mo kọ́ sá fún wọn fi 2 years.
Ẹ wálé?
Mi wálé.
Wọ́n sì ń gbélé lọ.
Wọ́n sì ń gbélé lọ. Nígbà wáyà, mo á lọ kóòtù, mo jáwèé fún un. Ìgbà yẹn ló wá jáde.
Ẹ jáwèé fún àbí mo jáwèé fún wọn?
Mo jáwèé fún un. Ìyáálé lọ fúnra rẹ̀.
Kẹ́ ẹ tó dé?
Ẹ kí n tó dé.
Ìyàwó ilé ti kúrò nílé nígbà tí ẹ lọ fọ́dún 2 yẹn.
Bẹ́ẹ̀ni.
Wẹ́ẹ́ bóun nílé.
Mo bóun nílé.
Ok.
Ìgbà tí n fi padà dé ní kóòtù, òun ti lọ, òun náà ti jáde. Gbogbo bí wọ́n ṣe ń dá mi láàmú láti gbà mo ti fẹ́ wọn náà nìyẹn.
Bọ́tẹ́ gbà yálé padà, ẹ̀ gbọ́
Mi gbẹ́ ní kan o. Bọ́tọ́ ọmọ ìyáálé ń bẹ lọ́dọ̀ mi.
Ok, ẹ wá lọ fẹ́ lómi bí kán máa bá tiwọn lọ.
Máa fẹ́ Bẹ́ẹ̀ni.
Ok, kí ló tẹ̀ wá mójútó àwọn ọmọ yín?
Mo mójútó wọn dìde bágbára mi sì ká, mo ń fún wọn. Mo ń send 15, 10,000 sí wọn lóṣooṣù. Táwọn ayé bá dé wà, wọ́n jẹun. Òun náà ló sọ pé ẹni tó wà nínú ilé kó má jẹun torí pé bóyá mo lè pa.
What's the meaning of that?
Pípé ẹni tí mo fẹ́ sínú ilé, pípé kó má, pípé kó wá àwọn yẹn má wà jẹun lọ́dọ̀ mi. Pípé torí pé ó lè pa.
Ó lè pa àwọn ọmọ yín.
Ẹ̀.
Ok, now ta ló sanwó school wọn, àbí nínú 15,000 yẹn náà wọ́n ti san?
No.
Sẹ́yìn náà sanwó school wọn?
Owó school wọn, ìgbà tí ipá mi ò ká school, mo ní kó jẹ́ kí n kó lọ sí private school, government school, ó yarí, but a ti yanjú ti school yẹn. Mo ti ní màmá fún wa ní owó tiwọn nígbà tá a ti máa rẹ̀ tiyẹn dé.
Èyí náà monitor àwọn ọmọ ètò. Iléeṣẹ́ rédíò Àgídìgbò will be the complainer. A ní NGO tá a ti register láti máa gbìjà àwọn ọmọ kéékèèké. A pè ní Make a Future Alive Initiative, MAFA. It's registered under Federal Republic of Nigeria through Corporate Affairs Commission, CAC. Call it Make a Future Alive Initiative, MAFA. Lọ́dọ̀ tiwa, MAFA fi ẹ̀sùn kan ọkọ bàbá àwọn ọmọ yìí wípé kò sojúṣe ẹ̀ tó. MAFA sì fi ẹ̀sùn kan ìyá àwọn ọmọ yìí gẹ́gẹ́ bí ẹni tí ó kọ ojúṣe ẹ̀ sílẹ̀ láti ṣe, tí ò mójútó àwọn ọmọ bákan náà. MAFA fi ẹ̀sùn kan ọkùnrin tó bayé àwọn ọmọ yìí, tó so wọ́n bó ṣe ṣe wọ́n, gẹ́gẹ́ bí ẹni bí. Fúndì eléyìí, ilé àjọ MAFA, Make a Future Alive Initiative, yóò pe ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́jọ́ láàárọ̀ ọ̀la pẹ̀lú petition wa. Àjọdé tọlọ́pàá, a sì béèrè lọ́wọ́ iléeṣẹ́ àjọ ọlọ́pàá pé kí wọ́n gba gbogbo àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, àtọkùnrin àti obìnrin méjì yẹn, kí wọ́n gbà wọ́n lọ́wọ́ yín, kí wọ́n kó fún àjọ MAFA, èyí tí Oríyọmí Hamzat jẹ́ adarí rẹ̀, kí a kó wọn lọ inú ilé tá a ti ń tọ́jú àwọn ọmọ. Tí ilé ẹjọ́ bá fún wa láǹfààní bẹ́ẹ̀ tí wọ́n kó wọn fún wa, ẹ ní láǹfààní láti wá wo ọmọ yín lọ́dọ̀ wa láéláé tí wọ́n ó fi gbọ́njú. Ẹ bá fẹ́ wò wọ́n, iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀ ti lọ bẹ̀lẹ́ ti pàdé wọn tí wọ́n sì padà sọ́dọ̀ wa. Àwa tún wá fẹ̀sùn kàn yín wípé a fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú lábẹ́ ilé ẹjọ́ kí wọ́n bá wa fìyà jẹ yín, ká sì kéde ìyà tí ilé ẹjọ́ bá ní wọ́n fi jẹ yín síta, kírú àwọn èèyàn tó bá ń ṣe bẹ́ẹ̀ kán lè bá a dínkù láwùjọ wa, kẹ́ ẹ lè jẹ́ káwọn ọmọ kéékèèké yìí náà ráyé gbé. Bàbá tí yìí bá bayé yín jẹ́, ìyá yín bá bayé yín jẹ́, báyìí ni ẹ̀yin ajáde, ẹ̀yin náà àdẹ́ntí ń bímọ, àdẹ́ntí ń níyàwó. Wọn ò báyé tí ń jẹ́, ẹ̀yin fẹ́ bayé àwọn ọmọ tẹ́yin bí, ẹ fẹ́ bayé wọn jẹ́. They deserve to be protected, please.
Ẹ̀yin ò fẹ́ kí àwọn ìyàwó yín pa yín dànù, ẹ lé wọn dànù. Àwọn ìyàwó tẹ́ ẹ fẹ́ kán pa yín dànù, ìkànnù wọn sì kó ọmọ yín lọ. Ẹ sì wò wípé ó ṣeé ṣe kó han ọmọ yín lè mọ̀. Ẹ̀yin gbé ẹ̀mí yín sá, ṣùgbọ́n ẹ gbé ẹ̀mí àwọn ọmọ yín, ẹ gbé e sá. Tí ilé ẹjọ́ bá sì wò pé àwọn fẹ́ dá ọmọ padà fún yín, wọ́n lè dá a padà. Tí ilé ẹjọ́ bá sì wò pé n táwa ń sọ ò dáa, tí yín yẹn làwọn faramọ́, wọ́n lè ṣe bẹ́ẹ̀. Tí ilé ẹjọ́ bá wò pé àwọn lè tú yín lẹ̀kẹ́ máa lọ, wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Àbọ̀dé lọ́rùn.
Tí mo mọ̀ ni pé àjọ máfà kò ní pàdánù nǹkan kan.
Tí ẹ lára.
Bóyá wọ́n kó ọmọ fún wa, àpàdánù nǹkan kan. Bóyá wọ́n kó ọmọ fún wa, àpàdánù nǹkan kan. Bóyá wọ́n fi yín sílẹ̀, àpàdánù nǹkan kan. Bóyá wọ́n fi yín sílẹ̀, àpàdánù nǹkan kan. Ṣùgbọ́n ibi tí wọ́n bá yanjú ẹ̀ sí, á tún wá fún ọmọ Nàìjíríà lábọ̀ pé tọ́ Ministry of Women Affairs, Ministry, Oyo State Ministry of Justice, the judiciary, this so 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 matter, nǹkan tó tẹ̀yìn ẹ̀ yọ òun lélẹ́yìí, á dẹ̀ fún ọmọ Nàìjíríà lábọ̀ ló bá tán. Wà ká tó wá lọ, kí ni ẹ̀bẹ̀ tí ẹ fẹ́ bẹ̀? Bóyá ẹ ti faramọ́ pé ẹ jẹ̀bi, tí ẹ fẹ́ bẹ̀ ilé ẹjọ́ tí a kó yín lọ ṣáájú kẹ́ ẹ tó débẹ̀, ẹ fẹ́ rọ ìjọba pé ẹ kí wọ́n bójú àánú wò yín o, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ o, kí wọ́n dín ẹ̀wọ̀n yín kù o, àbí pé ẹ jàre o, ẹ jẹ̀bi o. Ẹ la statement kọ̀ọ̀kan lẹ́nu yín. Ẹ jẹ́ n kọ́kọ́ gbọ́ lẹ́nu bàbá àwọn ọmọ. Mo gbọ́ yín sà.
Mo rọ ilé ẹjọ́, mo sì bẹ̀bẹ̀, wọ́n síjú àánú wò mí.
Tí ẹ gbà pé ẹ jẹ̀bi lórí ìtọ́jú àwọn ọmọ yìí?
Mo gbà.
Ẹ gbà, ẹ dìde. Ìyá àwọn ọmọ yẹn dà? Ìyá àwọn dà? Kalẹ́mà lẹ́ẹ̀kan sí i, kí lẹ̀yin ní láti sọ?
Kí ọmọ Nàìjíríà kan dáríjì wá, torí mo finú tọ́ ọ̀gbẹ́ni yẹn ló fà á. Mo finú tọ́ mi mọ̀ pọ́n lè wà bẹ́ẹ̀ yẹn fún mi. Kán ṣàánú mi, kán jọ.
Kán dáríjì yín.
Kán dáríjì mi. Mo sì ní ṣe wẹ̀ mọ́.
Ẹ dìde. Ẹ ní ṣe irú ẹ̀ mọ́. Ẹ dìde. Gbẹnu sí mic, gbẹnu sí mic, gbẹnu sí mic dáadáa, kí n tiẹ̀ gbọ́n tí wọ́n sọ gan. Mo ń gbọ́ yín.
Ẹ káalẹ́ sà. Mo bẹ̀ ilé ẹjọ́ pé kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n ṣíjú àánú wò mí, torí mo mọ̀ pé ohun tí mo ṣe ìsídà kí wọ́n pààyàn, kí wọ́n rán yàn lẹ́wọ̀n. Kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n ṣíjú àánú wò mí.
Ṣé ẹ gbà pé ẹ jẹ̀bi ẹ̀wọ̀n ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbà?
Bẹ́ẹ̀.
Ẹ sọ lẹ́nu, bóyá kẹ́ ẹ sọ pé ẹ jẹ̀bi ẹ̀wọ̀n, ẹ sì jẹ̀bi ikú, ṣùgbọ́n kán síjú àánú wò yín, ẹ sọ fúnra yín.
Mo gbà pé mo jẹ̀bi ẹ̀wọ̀n, pé mo sì jẹ̀bi ikú, kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n ṣíjú àánú wò mí.
Tọ́ wọ́n ní àwọn gbà pé àwọn jẹ̀bi ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ ọwọ́ àwọn táwọn wù yìí, àwọn sì gbà pé àwọn jẹ̀bi ikú. Ẹ̀yin tí wọ́n ń bọ̀ wá bá lọ́la, ẹ̀yin ni wọ́n bẹ̀ o. Ẹ dákun, wọ́n ní kẹ́ ẹ síjú àánú wo àwọn táwọn bá dọ́dọ̀ yín, àti ìyá ọmọ àti bàbá ọmọ àtẹni tó ṣe bẹ́ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti sọ bẹ́ẹ̀. So tó bá jẹ́ pé àwa ní òfin àti fi kinní gbálẹ̀ pé ìdájọ́ mi rèé ni, àwa ti fi gbálẹ̀, ṣùgbọ́n wọ́n ti ń plead, wọ́n dẹ̀ ti plead guilty, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ gbà pé àwọn jẹ̀bi ná. So àní pẹ́ nílé ẹjọ́, kò sì ní sí cause láti máa wá lọ́ọ̀yà tí ó máa argue lọ títí. Ẹ bá wa sí fáìlì ilẹ̀ o, à ń bọ̀ lọ́la o.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ námọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kó wọ́n ba lè máa rí gbogbo ìrírí ayé tó kọ́ ń bọ̀kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà, ire ló tún padà wá bá yín o.